I missed you so much. And I can see you are so happy. Any good news?
Kíkẹ́ lọmọ aláwìíṣẹ́ ni ẹ o.
Daddy, ẹyẹ tí mi jọ, kí ló dé?
Àṣẹ ń bẹ lórí ahọ́n ẹ̀. Just like a mother. Ó yàtọ̀ sí ìyá ẹ rárá. Ah! Àríkẹ́. Àríkẹ́ àyà mi. Ìyàwó tí ń dúró tí ń lọ́jọ́ tó burú. Aya tí ò yá lọ nígbà ṣòro.
Daddy, Daddy, mo rí pé inú yín dùn ni o. Ẹ wo, ẹ má fọ̀rọ̀ mọ́ mi bá mọ̀dù yín jẹ́, ṣé ti gbọ́? Yeah, Daddy, give your little angel a smile. Smile for me, Daddy, now.
Ah, sorry, my dear. Ah, sorry. Ah, ṣé o rí Kíkẹ́ lọ́mọ? Aláwìíṣẹ́ ni ẹ. Ṣé o mọ̀ pé sọ fún mi pé èmi náà máa fún contract yẹn?
Eh.
Guess what?
What?
I have been awarded of the contract.
Daddy, we are so happy for you. This call for real celebration, Daddy. Yes.
Ẹ kò wá ní tán síbẹ̀.
Okay.
Tó bá ti di ní ọ̀la.
Yes.
Gbogbo ohun tó bá need láti kó padà sí school. Fún ara mi yìí, èmi kí ni màá ṣe wo
Ah, thank you, Daddy.
Meanwhile, jẹ́ ń wọlé kí n tẹ̀ tán.
Okay, Daddy.
Ah, see ya. This is
Very nice. Eh? I'll take it, yeah.
Auntie, this is the fine. Ọmọ títà ṣe.
Yeah.
Eh,
About this. They know the nice.
Ó ti bá a.
I dey know one nice
Okay, Daddy, ẹ̀yin náà ẹgbẹ́lé ẹgbẹ́lé.
Ó dà, mò ń gbọ́, àmọ́ mo mọ̀ pé kò ní pa mí lẹ́rìn.
Ká máa wò bóyá ẹ máa rẹ́rìn àbẹ́ni rẹ́rìn.
Ó dà, mò ń gbọ́.
Lady kan ló ṣẹ̀dé látàbúlé wọn.
Okay.
Làwọn modeling agency kan wọ́n wá rí pé ó ní good stature fún iṣẹ́ wọn.
Okay.
Ni wọ́n bá ní kó catwalk kí wọ́n rí. Bó ṣe dáwọ́ méjèèjì bolẹ̀ nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní rá tó wá ń kígbe miau miau miau.
Mo ti gbọ́ àwọn.
Daddy, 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 daddy. Yeah!
Ìpínlẹ̀ Àdàmà. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ wo ẹ̀rọ ṣe wọ́n ẹ̀jọ̀ accident ni o. Ẹ máa gbé wọn o. Kí ló dé, báwo ló ṣe ṣẹlẹ̀? Yéé, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn. Ẹ wo, ẹ máa gbé wọn ìfowópamọ́, ẹ gbé wọn. Ẹ wo.
Oya, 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 oya.
Nurse, nurse, ẹ jọ̀ọ́, ẹ alpha, báwo ni?
A ní kẹ́ fọkàn ara yín balẹ̀, everything will be alright, ṣé ti gbọ́, ẹ má worry. Eh?
Ẹ̀ẹ́dẹ̀ jọ jẹ́ kí a tiẹ̀ dúró kí dókítà jáde kán lè fún wa ní làbárè.
A ti ń lọ, Ọlọ́run bá fún ọ lálàáfíà. Ẹ̀gbọ́n, ẹ lè sọ pé ẹ̀ máa pípé rí.
Èmi náà mọ̀ wọ́n. Ẹ wò bẹ́ẹ̀ yín ṣe jẹ́ aláàánú wọn, òun lèmi náà ṣe jẹ́ aláàánú wọn. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ àti ẹ̀ní sùúrù díẹ̀ kan tiẹ̀ fi dé.
Ẹ̀gbọ́n, Ọlọ́run má jẹ́ aṣọ́re tó máa bu wa lọ́wọ́, àwa ti fẹ́ máa lọ.
Ẹ̀ẹ́dẹ̀ jọ nígbà tí gbogbo wa bá fi wọ́n sílẹ̀, ẹ ta ló máa. Ah, dókítà, ẹ pẹ̀lẹ́ kúṣẹ́.
Kò sí wàhálà. Kò sí wàhálà, ẹ fi ọkàn yín balẹ̀, ṣọ́rọ̀ mi yé yín, everything máa wà okay.
Ṣé àwọn méjèèjì ti lajú sá?
Kò sí wàhálà sẹ́, ètò ń lọ.
Doctor! Doctor!
Mr. Kí ló ń ṣe yín? Wọ́n ní kẹ́ ẹ dúró ń ta. Kí ló dé? Ṣe fẹ́ kọ́ wa ń ṣe wa ni? Ẹ jáde, ẹ jọ̀ọ́. Please, ẹ jọ̀ọ́. Àwa la máa treat ẹ, kò ń ṣe yín. Ìwọ, kí ló fẹ́ kó ṣẹlẹ̀?
Ó dàbí ẹni pé ó ti fẹ́ come back to life.
Ẹ Mr. Akin, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé, ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣe nǹkan tó jọ mí lójú o. Ẹ dẹ̀ ní ẹ ò mọ àwọn ará bíi rí, lè wá ṣe wàhálà tó tó báyìí. Ah, Ọlọ́run á bùkẹ́yìn náà, Ọlọ́run á dúró tì yín.
Ẹ ṣe rí, ojú ló ń rojú ṣàánú lèmi náà fi ṣe. Àti wípé bí mo ṣe gbé wọn wá yẹn, tí mo bá gbé wọn wá, tí mo dump wọn síbí báyìí, tí mo lọ, tó bá di ọjọ́ míì táwọn èèyàn tún ní irú ìṣòro bẹ́ẹ̀ yẹn, táwọn ẹlòmíì kó wọn wá, ó dá mi lójú pé ilé ìwòsàn yìí wọn tiẹ̀ ní admit wọn dibẹ̀ pé wọ́n máa treat wọn.
Ah, òótọ́ ni, òótọ́ ni. Eléyìí fi hàn gedegbe wípé ọmọ Nàìjíríà rere ní. Ẹ tírú yín bá pọ̀ lórílẹ̀‐èdè yìí, ìlú yìí á tún dùn jù báyìí lọ. Àdúrà wa gbà.
Báwo wà lára wọn báyìí? Ṣé ara wọn ti balẹ̀ dáadáa?
Ah, ara wọn ti ń yà, wọ́n ti response sí treatment. Ah, láìpẹ́ igan pàápàá àjíjọ sọ̀rọ̀. Yes.
Ẹ kúṣẹ́. Ṣùgbọ́n dókítà, ẹ̀yin náà jọ mí lójú o. Ah, láì tí gba kọ́bọ̀, ẹ dẹ̀ tọ́jú àwọn méjèèjì. Ah, torí tó bá yẹ pé ilé ìwòsàn míì ni, ńṣe náà máa sọ pé ó yá, ẹ wówó lọ. Àwọn yá wá wówó títí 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 táwọn yẹn fi máa gbẹ́mìí mímọ́ lọ́wọ́.
Ah, Mr. Akin, ẹ má jẹ́ ká bú wọn. Àwọn ilé ìwòsàn bẹ́ẹ̀, àwọn hospital míì tó jẹ́ pé tí wọn ò bá rí owó, wọn ò ní bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ má jẹ́ ká bá wọn wí. Torí tá a bá béèrè lọ́wọ́ wọn, àwọn náà rí nǹkan sọ. Èèyàn burúkú ló bí èèyàn rere jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣọ́rọ̀ mi yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Tọ́ni, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ kú tọ́jú wa. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Ẹ èló wà ní owó tí a máa san?
Ṣètò owó ẹ̀yin ẹ̀ ń ṣe nǹkan tó le. Tẹ́ bá dé káúntà, wọ́n á sọ iye tí owó yín jẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ jọ, ẹ direct mi sí ward tí bàbá yẹn wà kí n lè yọjú sí wọn.
Ok, tí bàbá Mr. Akin,
Yes, sir.
a gbìyànjú lórí bàbá gan, ṣùgbọ́n Ọlọ́run ló lágbára. A lose bàbá yẹn. Yes. Ṣe rí nǹkan tó kàn báyìí ni pé ṣe rí bí a ṣe lè break news yẹn fún ọmọbìnrin tí bí òun ni kẹ́ jẹ́ ká gbìyànjú láti ṣe báyìí, torí àmọ́ bọ́n ṣe jẹ́ síra wọn.
Iṣẹ́ kò yẹ kí bàbá yẹn kú.
Daddy mi tuntun kú. Ọlọ́pàá mi ti lọ.
Ẹ wo, ó ti tó ẹ, ó ti tó ẹ, kó má lọ fi ẹkún ṣe rẹ léṣe o. Ṣé o mọ̀ pé ìwọ fúnra ẹ ò tí strong tó ẹ? Ó ti tó ṣùgbọ́n.
Wo àbúrò, wàá take it easy ni o, torí Yorùbá ní ibi tí ọ̀rọ̀ dùnyàn dé, wọ́n ní ẹkún òde bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ sunkún, kó tún má lọ dá wàhálà míì sí ẹ lára. Torí ìdí èyí, arákùnrin tó jókòó yìí, àwọn ni kò dúpẹ́ fún. Bí bẹ́ẹ̀ kọ́, tí wọn ò bá tètè gbé yín débí, bóyá nǹkan tá à ń wí kọ́ la bá máa wí.
Ọlọ́run ní kẹ́ jẹ́ kí a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Grandma. Báwo mo ṣe fẹ́ break news fún grandma?
Ṣé daddy ní mummy ni?
Wọ́n ní màmá kò lè jẹ́ pé tábìlì wọn náà ṣe é kú.
My dear, ṣé tó bá yẹ pé tí bá ṣe máa sọ fún grandma òun ló fà á tí o ṣe máa fẹ́ kún ṣe ra ẹ léṣe, èmi máa spare time, máa wo bí mo ṣe lè tẹ̀lé ẹ lọ báwọn àgbàlagbà tí a máa lọ bá grandma sọ̀rọ̀, wọ́n á gbọ́ ṣùgbọ́n kó take heart, eh?
Tẹ́ bá lè ṣe yẹn, á dẹ̀ dà. Ọlọ́run á dúró tẹ̀yìn náà. Ẹ jọ̀ọ́, ẹ excuse mi, ẹ má bínú, ẹ dúró tì.
Ẹ ṣé sir.
What kind of life is this? What kind of life is this?
Yé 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 yé, Ọlọ́run o, Ọlọ́run o. Ẹ́! Àlàbí, Àlàbí kú. Yé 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 yé, Àlàbí ti kú o. Ah! Ikú yìí ò ṣeré. Ah! Orú ńlá lọ dá mi. Kí lójú àǹtí mi wá kàn báyìí o? Níjò ládébáyọ̀ kú ná. Ah! Tó jẹ́ pé níjò ní tí Àlàbí wá bí kan yìí. Ah! Ó ṣe àdéhùn fún mi. Olóhùn ọ̀rẹ́ ẹ̀rọ ọ̀gbàlódé fún mi tí n ó fi máa ṣiṣẹ́ oko. Ah! Ọlọ́run.
Ẹ wo ẹ bàbá, ẹ jọ̀ọ́, ń ṣe ni kẹ́ má bàa jẹ́ púpọ̀ jù. Ẹ ṣe rí wá tá wá bá yín kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa bá wa sọ fún grandma ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe ọkàn gírí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà.
Ọmọ mi mà lọmọ tó kù yìí. Ah! Èmi lẹ́lẹ́ wá bá tó bá rí bẹ́ẹ̀, ẹ̀rẹ́ yàn wá bá, ẹ̀rẹ́ yàn wá bá, òfò ńlá lẹ́tẹ̀ fẹ́ mi.
Ẹ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọkùnrin ni yín. Ẹ máa ṣọkàn gírí ni. Ẹ̀yin náà lẹ sọ fún wa yín pé ọ̀fọ̀ ó ṣẹ̀ ṣe grandma lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ṣé àwọn la tún máa lọ kúrú eléyìí láyà? Ẹ̀yin tí ẹ jẹ́ bàbá fún wa náà lẹ sọ wípé àgbájá kan kì í báwo jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin náà lẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa bá a pẹ̀tù sí grandma lọ́kàn.
Kò ṣeun ọmọ mi, ọ̀rọ̀ ju bó ṣe rò lọ. Sórí ọmọ tó kù yìí, ọ̀fọ̀ ńlá pọ́nbélé lọ́jẹ́ sí anẹ́ẹ̀dẹ̀ wà ní. Ṣé kí n mọ́ tán ọ́? Ah, ó wúwo láyà mi, ó dàbí ìgbà wọ́n yìnbọn sí létí ni. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, bó ṣe lémi lágbàlagbà tí mo jọ́kùnrin, àwọ̀ èèyàn bíi méjì bíi mẹ́ta náà ni á lọ ọ̀dọ̀ ìyá rẹ̀, á lọ tù lójú.
Ẹ ṣé gan sir.
Ẹ má dúpẹ́, ìwọ ni ọjẹ́ ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀, torí kò wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin àsìkò yìí tí ó dúró tóbìnrin rẹ̀ bó ṣe dúró tóbìnrin rẹ̀ yìí.
Ẹ ṣé gan.
Mo wá fásìkò yìí, mo fi ń gbàdúrà fún ọ wípé sùn ò ní yà yín, ẹ bá kọ àbíró, ẹ bá bo àbíró, ẹ bí ìbejì. Èmi ni wọ́n fọwọ́ ara mi tí fi gbọ́mọ yín báyìí lójú ẹ̀mí mi. Àlàbí o.
Akin, kí ló dé ò jẹun? Èmi ló ń wò.
Kíkẹ́, ṣe ló máa ń dá mi lọ́rùn gbogbo ìgbà. Mo dẹ̀ bẹ́ẹ̀ títí pé kò fẹ́ mi, ó kọjá lẹ̀.
Akínọlá, ṣé mo dúpẹ́. Kì í ṣe pé mo ti mọ̀ ẹ́ tipẹ́, àmọ́ ìwọ̀n ìgbà tí mo fi mọ̀ ẹ́ yìí, mo rí pé èèyàn gidi ló jẹ́, olóore mi dẹ̀ ló jẹ́. Àmọ́ kí n fẹ́ ẹ kọ́ ni màá fi san oore.
Mo nífẹ̀ẹ́ rẹ̀ títí, má má dà mí o. Kò síbi tó lè lọ o, kò síbi tó lè wà. Bọ́kọ̀ ìfẹ́ bá ròkun rọ̀ṣà dandan, yìí yóò fàbọ̀ fẹ́lẹ́ bùtẹ́.
Akin, Akin, please má embarrass me now. Jọ̀ọ́.
Má bọ̀, Kíkẹ́. Ṣorí tí o bá fún mi ní nǹkan tí mo tọrọ lọ́wọ́ ẹ̀, tó bá ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi, mi ò ní dìde ibi tí mo kúnlẹ̀ sí.
No now, dìde. No.
Tó bá dẹ̀ sọ pé kí gbogbo orílẹ̀-èdè kan wá bẹ̀ mí, mi ò ní gbà.
No, Akin, please, eh, please.
Olódùmarè, ìfẹ́ mi jò ẹ́.
Máa bọ́ ní sùúrù. Ẹ ṣe ló lè máa gbé. Ẹ máa wà. Kò ṣe ti máa dé tí wọ́n máa sọ pé ẹ ò tún wá mọ̀. 1:30 máa gbé. On the dot of 1:30, I'll be there. All right. Okay. Yeah. Sarah, ṣé ìran yóò tún máa fún wọn tán?
Bẹ́ẹ̀ni sà.
Okay. Tí o bá ti lọ kó wọn ní school náà sàn, ọ̀dọ̀ ìyá àgbà ní kó kó wọn lọ.
Mo ti gbọ́ sà.
Àbí ẹ fẹ́ lọ sọ́dọ̀ grandma?
A fẹ́ lọ.
It's nice.
Daddy.
Yeah.
Ibo lẹ ń lọ?
Ṣorí daddy ṣe iṣẹ́ díẹ̀ kù ní ọ́fíìsì. Daddy fi wá lọ parí iṣẹ́ yẹn. Tí daddy bá ti ṣe tán, daddy máa wá ra nǹkan tó nice wá sílé fún ẹ̀yin méjèèjì. You trust your dad.
Yeah.
I deserve a hug. Oya, ètò kẹjẹ mi. Ẹ fún wọn ní oúnjẹ wọn kíákíá, ṣe lè gbọ́. Ẹ fẹ́ lọ ṣe ẹ má ẹ rọra o, ẹ gbọ́.
Tíṣà lẹ́sàn-án bá dé nǹkan sà.
Ẹ sọ fún wọn kókó wá lọ́la, ẹ má fi ipá àwọn ọmọ mi, o gbọ́.
Mo ti gbọ́ sà, ẹ má pẹ́ sà. Mo ti gbọ́ sà.
Okay o. Love you.
Bye.
Àwa tẹ́ ń gbèrè rè, àwa ládé dídé gbadé o, adé tọ̀la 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 tọ̀la. Bàbá dára gẹ̀mọ́ bá dá bá dá bá dá lọ́dà gbà o. Ẹ̀yin ayé ẹ̀dá.
Ẹ má pẹ́ mi o, ọ̀rẹ́ má dà mí láàmú. Ìfẹ́ mi jò ẹ́, ìfẹ́ mi jò bí àtùpà alẹ́. Kára má pẹ́ mi o, ọ̀rẹ́ má dà mí láàmú. Ìfẹ́ mi jò ẹ́, ìfẹ́ mi jò bí àtùpà alẹ́. Ẹ jẹ́ ń wá lólùfẹ́ mi lọ, ẹni tọkàn mi yàn rèé. Ọ̀lẹ́lẹ́ pàdé ẹ̀kọ́, àkàrà pàdé ògì, ìfẹ́ mi jò.
Ẹ sì kú àtàrọ̀. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀.
Mo nífẹ̀ẹ́ rẹ̀ títí, má má dà mí o, kò síbi tó lè lọ.
Ẹ káàbọ̀ sà. Ẹ mà káàbọ̀ sà. Ẹ sì kú àtàrọ̀.
Yóò fàbọ̀ fẹ́lẹ́ bùtẹ́. Kára má pẹ́ mi o, ọ̀rẹ́ má dà mí láàmú. Ìfẹ́ mi jò ẹ́, ìfẹ́ mi jò bí àtùpà.
Àmọ́ wá ṣe nǹkan lónìí o. Ṣé èwo tán lélẹ̀ yìí báyìí? Ṣé torí ọ̀rọ̀ lọ̀gá náà ṣe ń dẹ̀wọ̀n? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ó jọ lọ́nà ẹ̀.
Wo kí sòrò tó dé bolúgan mi là gé sí wọ́n bọ̀rọ̀ lọ́wọ́ kẹ́yìn mi wà láì.
Ibi kékeré tí Ọlọ́run ní kí n ra fi orí pamọ́ sí ilé.
This is a wonderful place. So nice.
Sure.
Yes.
Ó ṣe jókòó. Kí ni kí n offer ẹ ní mímu?
Anything, I'm okay with anything.
Anything. Excuse me.
Àwọn lovely kids wo ni?
Huh? Ṣé frame yẹn bí àwọn tó wà níbẹ̀?
Yes, and the picture.
Okay. Good. Ṣé o rí cousin mi? No, as ẹ̀gbọ́n mi. That's brother mi. Tó ń bí èmi tẹ̀lé. Àwọn ọmọ ẹ̀yìn. Ń gbọ́, wọ́n ní pé èmi àti ọmọ ọkùnrin yẹn wọ́n làjọra.
Nigeria now.
Ṣorí ẹ̀gbọ́n mi tó bí wọn. Èmi àti ẹ̀ bí ìmúmu la ṣe jọra. Hardly ní family máa ń dá méjèèjì mọ̀ yàtọ̀ síra. Ìgbà tó máa lọ bímọ, ṣe lọ́mọ ẹ̀ lọ́jọ́ mi.
Are you serious?
Ọmọ ẹ̀jẹ̀ mi jù. And àwọn tó ń wọ̀ yẹn, they are so naughty. Ẹ̀rù jẹ́ ti bà mí bó ṣe ní.
Láàárọ̀ ìgbà tẹ́ fẹ́ jáde, ẹ sọ pé ẹ máa mú gift wá fún wa. Gift wa dà?
Àárọ̀ wo ni?
Ìgbà tẹ́ fẹ́ jáde láàárọ̀.
Ok, ṣé àárọ̀ yẹn ni? Ok, gift yẹn wà intact.
Ó wà intact.
Yẹn wà intact. Saida.
Sir.
Saida.
Sir.
Ẹ kú àtàrọ̀. Wọ́n á kó wọn lọ sí ààyè wọn.
Yes, sir.
Yeah, Dad. Love you, Dad.
I love you too, son. Saida! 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 Baba, Saida da.
Sáúdà wà nà lé àbí ṣé ò sí tẹ̀ ń pè?
Ẹ shut up jọ. Ṣé Saida máa wà nílé màá máa wá káàkiri ìta ni? Ẹ Saida!
Saida o! Sáúdà o!
Níbo ni mo sọ pé kó kó àwọn ọmọ lọ tó bá ní kó wọn bọ̀ láti school?
Ẹni kí n kó wọn lọ sọ́dọ̀ ìyá àgbà.
Kí ló tó wà kó wọn lọ síbẹ̀?
Mo débẹ̀, àwọn ní ìyá àgbà travel.
Tẹ́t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 ẹ́ tó bá sọ pé ìyá àgbà travel ní sà, ṣé kò yẹ kó o ti ẹ̀rù ọpọlọ pé ó yẹ kó o kó wọn ṣe lọ síbòmí? Ẹ ṣé kò yẹ kó o mọ nǹkan tí mò ń sọ ni pé káwọn ọmọ ẹja ṣeré lọ? Ẹ ò dé máa lo nọ́mbà 6, ẹ ò máa lo nọ́mbà 6 ẹ o gbogbo ètò tọ́lọ́ ti tò ìwọ́dẹ̀ mú o dẹ̀ bàjẹ́. Ṣé kí n tẹ̀ sọ fẹ́ sí pé Ọlọ́run máa dètò ẹrú yìí?
Ẹ dákun ọ̀gá, ṣé ní nọ́mbà 6 tí ò lo nìhun náà ló fi bọ̀rọ̀ jẹ́? Ẹ jẹ́ kètò ẹ bàjẹ́ lákọ̀ọ́kọ́, àmọ́ kó má bàjẹ́ lẹ́yìn ẹ̀ mọ́. Ṣe gbọ́ ẹ ìwọ náà bẹ̀ wọ́n kọ́ sọ pé kí wọ́n má bínú.
Ẹ má bínú sà.
Ó ti ní ẹ má bínú, ẹjọ́ tán ṣe bẹ̀ ọ̀gá.
Orí yín dàrú. Kí ni gbogbo òṣì yẹn? Àjẹkẹ́ ẹ̀kọ́ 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 bí bàjẹ́ rẹ̀. Bí nìyẹn, ó ti bẹ̀mí kémi jẹ́ kó tán sà. Ẹjọ́ yín kọ́ àtàbárẹ̀ tí ń rò pé ẹ lọ́jọ́ lórí tá a dẹ̀ ń jíròrò nínú tá à ń pè yín sí, èwo lẹ́yìn náà ní máa rí ayín bákan bákan sí.
Èmi ò mọ iye nǹkan tó wà lọ́pọ̀lọpọ̀ tó sọ di bàbàrà. Àwítà ìwé náà kó àgbẹ̀ sí àbí ibi rẹ̀ yẹn tó bá yẹ máa dínú ilé ẹ̀ ní sọ pé ilẹ̀ ń kó wọ̀ rubbish.
Baby, ah, location lórí ẹ̀. Sórí ìta tẹ̀ lọ ṣe l'Àbújá last. Ìgbà abẹ́rẹ́ ní táìtù ẹ̀. Èmi àti owó la jọ star yẹn. Ó wá ní sí nǹkan tí èmi àti owó ti máa jà. Bó ṣe fún mi ní 40 nìyẹn. Ọmọ 3 days mi ò gbọ́rọ̀. Ah, oríṣiríṣi máa ń ṣẹlẹ̀ location and girl kan ní bó ṣe girlfriend mi. Mi àti ẹ̀ṣọ́ à ń play oyè ẹ̀ mo ṣáà ọ̀gá ṣe everything. Àṣẹ boyfriend ẹ̀ ti dé. Bí ẹ ṣe kí fún ni ẹgbẹ́ rọ́bì fún ni èmi ò láì kan tẹ́ ń ṣe. Àwọn àti ní ọ̀gbẹ́ni ní sùúrù. Ah, mo ní ẹni ìwé àgbà táwọn president wa máa ṣe ní kí wọ́n máa ní láti jẹ́ káwọn ladies wọn fẹ́ join one industry kán máa explain fọ́kọ wọn àbí anybody pé kí ní yìí o ẹ̀ ní láti máa fi phone trace wa kiri òbólówó àṣé kí wọ́n á gbé gbogbo kí ní yà á ní ìdẹ.
Mo wá ní jẹ́ kí n gist ẹ jàre. Oríṣiríṣi nǹkan mà ló ṣẹlẹ̀ sí mi gbogbo àtó sílé.
Ṣé àwọn nǹkan burúkú ṣá?
Ṣé o ṣe àwọn ti guy tí mo sọ fún ẹ lórí fóònù pé ó help mi nígbà accident yẹn? Máa ṣe lọmọlé o, àṣé ó ti bímọ, wọ́n á lọ tọ́jú àwọn pamọ́, kò fẹ́ jẹ́ kí.
Ẹ bọ̀ kí lọ́nà lọ ṣe bẹ́ẹ̀ fẹ́ ló fẹ́ ní ìmòrí hàn.
Àwálé ṣé tí ò bá ń ṣe ní location l'Abuja, ọ̀la location ní Kánò tí wọ́n gan bá kiri. Ṣé ò ti ní mọ́gá yẹn ní gbogbo ìgbà bẹ́rẹ̀ àdájì ni? Ó dúró tì mí gbọ̀ngbọ̀n gbogbo ìgbà yẹn nìyà. Ṣé wàá burú jù tá a bá múrú ẹni bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa ni?
Àbí kò burú, àmọ́ Ọlọ́run á fún wa ṣe o. Àbí ó tọ́ ni ẹ jẹ́ máa fi ṣọ̀rẹ́ ẹjọ́ advice ara yín, no problem, no problem. Ìjọ kan.
Ẹ ibo ló wá lọ sí i? Ó dáa, dúró dè mí gbà náà.
Karama pẹ́ mi o, kọ̀rẹ́ má dà mí láàmú. Ìfẹ́ mi jò ẹ́, ìfẹ́ mi jò bí àtùpàlẹ̀. Karama pẹ́ mi o, kọ̀rẹ́ má dà mí láàmú. Ìfẹ́ mi jò ẹ́, ìfẹ́ mi jò bí àtùpàlẹ̀. Ẹ jẹ́ ń wá lólùfẹ́ mi lọ, ẹni tọkàn mi yàn rèé. Ọ̀lẹ́lẹ́ pàdé ẹ̀kọ́, àkàrà pàdé ògì. Ìfẹ́ mi jò, ìfẹ́ mi jò bí àtùpàlẹ̀.
Báwo wá ni?
Ẹ yeah. Ò ṣá jọ, torí Ọlọ́run má bínú ọjọ́.
Sáwọn ọmọ gbà báyìí lójú ń tiẹ̀ láti sọ fún mi pé wọ́n ló bí wọn, Akin?
Ó ń ṣe pé ojú ń tì mí, ọmọ ọkàn jẹ́ pé máa rí lára ẹ̀ tí mo bá sọ fún ẹ pé mo ti bímọ tẹ́lẹ̀.
Báwo ló ṣe fẹ́ kó rí lára mi, Akin? Nígbà tèmi náà ti lóyún ọkọ àfẹ́sọ́nà tèmi, obìnrin kan dẹ̀ ló bá ọmọ yìí fún wọn náà.
Kò lè yé ẹ.
Mo jọjọ jẹ́ kí n káwọn ọmọ ìjà rí.
Good afternoon.
Hello kids, how you doing? Ẹ gbà, ìyá má bínú kókè.
Thank you.
Tí má ti wá sọ́dọ̀ yín, bàbá yín lè. Ṣé ti gbọ́?
Thank you.
So ìgbà wo wá ni ẹ fẹ́ wá sí ọ̀dọ̀ wọn yẹn?
Okay. Ṣé wàá bá mi káwọn ọmọ mi wá sọ́dọ̀ mi weekend kí n ṣe shopping fún wọn?
Weekend àbí? Eléégún mi ń ṣe tí ó pààrọ̀ wa mi tí máa kún wa.
Anyway, that would be nice of you. Kids, see you guys later. Okay, guys, can take care, right? Ẹ tọ́jú dájú o.
Karama pẹ́ mi o, kọ̀rẹ́ má dà mí láàmú. Ìfẹ́ mi jò ẹ́, ìfẹ́ mi jò bí àtùpàlẹ̀. Ọlọ́kọ̀ wa wáyé. Àṣẹ Kẹlẹ́dùwà fàṣẹ sí àṣẹ. Kẹlẹ́dùwà má jà forí ṣan. Àṣẹ Kẹlẹ́dùwà fàṣẹ sí àṣẹ. Kóhunkóhun má má dí wa lọ́nà. Àṣẹ Kẹlẹ́dùwà fàṣẹ sí àṣẹ. Gẹ́gẹ́ lọ́kọ̀ ìfẹ́ wa yóò rìnà. Àṣẹ Kẹlẹ́dùwà fàṣẹ sí àṣẹ. Yóò rìnà já gbangba, Kẹlẹ́dùwà fàṣẹ sí.
Èyí Kíkẹ́ lọmọ, èyí ò wá pọ̀ jù.
Màámi, kò sí nǹkan tó pọ̀ jù ní gbogbo nǹkan tí mo gbé wá yìí, torí pé ẹ̀tọ́ yín ni. Mo kú bẹ̀yìn títí pé kẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ ẹlẹ́ni wá, àmọ́ síbẹ̀ o, ayé ọlọ́ba lẹ máa máa jẹ́ lábúlé tẹwà yìí.
Ọkọ mi, ọmọ onírè ìrè ní mògùn, ọmọ abúlẹ̀ ṣòwò, ọmọ awúkọ́ gbìnrín bí erin ti ń fan, ọmọ agànfẹ̀ gìrì bí òjò kù nírè. Bí ò sí onírè ń ò roko, bí ò sí onírè ń ò rodò, bí ò sí onírè ń ò tẹrúgódógbó ṣáájú.
Màámi, ẹ má jẹ́ kí orí mi wú ju iṣẹ́ apá mi lọ, màámi.
Ọkọ mi, bórí ẹ bá wo ọ̀nà wo mi, baálé mi, ọmọ ṣeun, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ náà rọ̀ mọ́ tọ́jú rẹ o.
Màámi mà.
Kíkẹ́ lọmọ, ọ dàgbà ò ní dàgbà òṣì, ayé ọ̀wà ní ìfẹ́gbà fún ọ lóúnjẹ. Ó ṣí ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Màámi, báwo wà ní? Ṣé nọ́ọ̀sì tí mo ní kó wá máa ṣètọ́jú yín lọ́sẹ̀ẹ̀sẹ̀ yẹn ṣó ṣì ń wá?
Ah, ọ ń wà, kódà ojoojúmọ́ ní kóògùn fún mi, ó tiẹ̀ ń tọ́jú mi o.
Kò tiẹ̀ gbọ́dọ̀ má wà, torí pé oṣooṣù gan lèmi gan fowó ránṣẹ́ sí.
Ee, ó ṣe ń ọkọ mi. Kíkẹ́ lọmọ, ọkọ rẹ̀ ń kọrí tó dúró tí ọgbẹ̀ngbẹ̀ng nígbà òkú Àlàbí. Ó dá lójú pé ò ní jí ọmọ àlá bàbá rẹ̀ la.
Ṣáàkì. Ah, màámi, Akin ò ń ṣọkọ mi o. Akin ti fẹ́yàwó, kódà gan ó ti bímọ méjì. Aláàánú lásán ló jẹ́ sí mi, Akin ò ṣọkọ mi, màámi.
Irọ́ ni, ọmọ ga o. Irú àwọn èèyàn bá mọ̀ sọ wọ́n, èmi rò pọkọ rẹ ni.
Àìrọ, Akin ò ṣọkọ mi. Ẹ wo ọkọ tèmi fẹ́, iṣẹ́ tíátà ló máa ń ṣe, kò dẹ̀ ń sí around. Bó dẹ̀ ti wà around nsìn, láìpẹ́ àìjìnà máa wá mú wá kí n.
Èyún àwọn eléré orí ìtàgé. Ọ̀dà abẹ́ ọ̀kárì láì bá lé mi yóò yí ọ. Ẹ kí lọ́wọ́ àjẹ báyìí, torí mo ṣẹ̀ṣẹ̀ rò fọ́ sọkọ tán ni.
Ṣé ń gbọ́, màámi?
Bírú bẹ́ẹ̀ ṣe tó rè kàndùkàndù, ṣé ń bọ́ ọ̀rọ̀ kà.
Irọ́ ni, àjọ máa ṣe ni, ẹ má wọrí màámi. Máa wọlé sí, máa ṣe nǹkan tí màá ṣe.
Kódà ó ṣe mọ́kọ́ mi Ó ṣe à, èmi náà, ẹbí wọn náà ló fi tán lẹ́nu wò, mo sì rí i pé a máa fúyẹ́ la.
Ẹ láì gbogbo àbí? Mo fẹ́ kára yín máa dán ni, mi fẹ́ kí ọ̀pọ̀ ṣe yín.
Mo rí tí mò ń ta kébé, mo ṣe wọn kọ́ mi.
Good afternoon, pupils.
Good afternoon, ma. We are happy to see you, ma. God bless you, ma. Amen, ma.
Let us pray. Now that this is over.
Now that it is over, my Jesus is now. Shadow of the Spirit, of the Amen. The grace of the Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen.
Open your eyes. There won't be school on Monday because of the Eid Fitri break. Do you understand? So on Tuesday, you are coming back on Tuesday. Do you understand?
Yes.
So when you are coming, make sure you come neat to the school. Do you get it?
Yes.
And don't come late to the school. Do you understand?
Yes.
When you are coming, wear your fine socks. Your clothes must be neat. Do you understand?
Yes.
So tell your parents to come and pay your school fees.
Yes.
So have a wonderful weekend. Bye bye.
Hi, darling. Báwo ni? Káyọ̀dé, how are you? I've missed you. Ooh!
Pẹ̀lẹ́, báwo ni school?
Màdàmú.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán mọ̀.
Ẹ ǹlẹ́.
Ẹ kú ijọ́ mẹ́ta. Ẹ rà bọ̀. Àmọ́ kí yín ilẹ̀ mọ̀ mọ̀ta díẹ̀ sí.
Mo travel ni.
Ẹ rẹ̀ bìkan. Ẹ ti wá dé báyìí.
A sì ti dúpẹ́ fọlọ́. Ṣé dáadáa lẹ wá dé?
Jésù ṣe.
Alhamdulillah, a dúpẹ́ fọlọ́. Ọlọ́run wà pẹ̀lú wa. Èyí ọmọge sakele tí mo wá mú wọn tí wọn ò rí ló jẹ́ wọn wá bẹ̀rẹ̀ pé ẹ ti wáyé ó tójọ́ mẹ́ta ìwá sábà wá mú.
Okay, ọmọ ọ̀dọ̀ mi, mo sáré ránṣẹ́ ni mo á ní pé kí n wá pick wọn.
Dáadáa lẹ ti wá dé. A ti dúpẹ́ fọlọ́.
Àlàáfíà, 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 àlàáfíà.
Àwọn ọmọ dáadáa ti làwọn ọmọ yín, àwọn alálùbáríkà ni.
Ah, ẹ ṣé, ẹ ṣé gan.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín Jésù, àmín, àmín, àmín.
Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run wà pẹ̀lú èmi nìkan àbí gbogbo ìlú.
Ọkọ ẹgbà. Èyí nìkan.
Ẹ mọ̀ fílẹ̀ mọ̀. Ẹ mọ̀ fílẹ̀ Ọlọ́run ẹ ṣe wọ́n.
All right. Mo ti miss yín. But ẹ kí mama yìí kiss. Kiss me too. Fún mi kí ló tó gẹrun ẹ? Orí ń fọ́ ẹ. Oh, don't worry, mommy ti dé nsìn, ṣùgbọ́n. Oya, let's go, let's go, let's go. Já lọlé. Mo ti miss yín gan-an ni. But ṣé Saida ń tọ́jú yín dáadáa?
Bẹ́ẹ̀ni ma.
Ẹ sure?
Bẹ́ẹ̀ni.
Okay, mi tẹ̀sí rọ́wọ́ tọ́jú lára yìí.
Ẹ mọ́mì, tí mo sọ fún yín pé kẹ́ bá mi rà bọ́ ńkọ́?
Ah, oh, trust me ni. Mo ti bá yín rà. In fact, mo rà jù bẹ́ẹ̀ lọ. Mo ti bá yín ra new school bags. That's my boy. Ah, ti miss you now. Missed you, missed you, missed you.
Mọ́mì, ṣé daddy ti múra sílẹ̀?
Múra sílẹ̀. Èmi ò tí ì délé. Àmọ́ ibo lẹ̀ ń lọ?
À ń lọ sílé àǹtí Kíkẹ́, wọ́n fẹ́ mú wa lọ sí shopping.
Kíkẹ́. Ta ló ń jẹ́ àǹtí Kíkẹ́?
Ọ̀rẹ́ daddy ni wọ́n. Àǹtí yẹn dẹ̀ nice gan. In fact, wọ́n tún fine dáadáa.
Will you shut up? Àǹtí yẹn yẹn àǹtí yẹn ti fine dáadáa. Níranù. Ẹ driver, ẹ jọ̀ọ́, ẹ move faster, ẹ move faster. Irú rubbish wo nìyẹn? Kíkẹ́. Oh, Akínọlá tún ti bẹ̀rẹ̀. Okay, no problem. Ẹ jọ̀ọ́, ẹ sáré, ẹ sáré, ẹ sáré, ẹ sáré, ẹ má waste time mi.
Saida. Saida. Ah, etí ló fi ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ máa pariwo ẹ̀ pariwo ẹ̀ kó tó dáhùn. Tó bá ti bọ́ sínú aṣọ ta fínú rẹ̀ tó ti mú kan tó gbé sọ́rùn, akọ́bẹ̀rẹ̀ nìyẹn lódìlódì. Ẹ má wulẹ̀ lọ sí iléèwé mọ́ńtẹ́ kó ló máa ṣe nǹkan tó ń ṣe.
Yes, sir.
Ok, ó dàbọ̀.
Kí n má ṣe oúnjẹ fún wọn.
Má ṣe oúnjẹ fún un.
Yes, sir. Ó dàbọ̀, sir.
Ayọ̀ ayọ̀ abara díndín ayọ̀ ayọ̀ abara díndín ayọ̀ ayọ̀ abara díndín ẹnlẹ́sà.
Bàbá sẹ́yìn, ta ló lẹ́rù?
Àwọn màdámù ni wọ́n ti rìn àjò dé.
Madam wo ni?
Mother of the house gangan. Ẹ sì kú rìn ẹlẹ́.
Débi pé what a surprise.
Àìsẹ́sò.
Ẹ káàbọ̀ mọ́. Ẹ kú òrùn náà.
Yes. Mo mọ̀ọ́mọ̀ surprise ẹ̀yin kí n ba lè get ẹ.
Get me. Get me bí báwo, kí n túmọ̀ ẹ̀.
Dọ́là Akínọlá, ọ̀dọ̀ olórí burúkú má ṣàǹfààní wo ló ń kọ́ ọmọ mi lọ. Ẹ́
Tọ́ gbẹ̀gẹ́lẹ́ gbẹ̀gẹ́.
Ṣebí tó bá ti fẹ́ nìlú.
Ayọ̀ ayọ̀ abara díndín ayọ̀ ayọ̀ abara díndín ayọ̀ ayọ̀ abara díndín ẹnlẹ́sà.
Bàbá sẹ́yìn, ta ló lẹ́rù?
Àwọn màdámù ni wọ́n ti rìn àjò dé.
Madam wo ni?
Mother of the house gangan. Ẹ sì kú rìn Ẹ ǹlẹ́.
Débímpé, what a surprise. I say so.
Ẹ káàbọ̀ mọ́. Ẹ kú òrùn náà.
Yes. Mo mọ̀ọ́mọ̀ surprise ẹni kí n bá lè get ẹ.
Get me. Get me bí báwo kí n tún mọ́ ẹ.
Dọ́là Akínọlá, ọ̀dọ̀ olórí burúkú máa ṣàǹfààní wo ló ń kọ́ ọmọ mi lọ? Ẹ́
Tọ́.
Ṣebí tó bá ti fẹ́ rìn ló ṣe é. Ṣó ní láti kọ́ ọmọ mi dání ni? And by the way, ta ló jẹ́ Kíkẹ́? Who is Kíkẹ́? O lè sọ̀rọ̀ àbí? O lè sọ̀rọ̀. So tí n bá ti sílé bó ṣe máa ń ṣòṣì ẹ nìyẹn. Anyway, mo ti dé nsìn, ṣùgbọ́n. Jókòó lọ́nà fún mi jọ. Wọ́n máa ṣojú mẹ́kẹ́mẹ́kẹ́, o wá ń pretend o lè sọ̀rọ̀ àbí tó pé mo ti káàṣẹ àṣẹ̀dá àti ẹni.
Ó ga ọ, ìyá aláṣẹ, ẹ̀kan tí ẹ̀ráyè àti báwa ṣe rárá, ẹ̀ka ṣáà ń dín gbogbo ẹ̀ ṣáá.
Mo mọ̀ pé torí àwọn ọmọ máa ń mo ṣe ń ṣe gbogbo wàhálà tí mo ṣe. Mo láìka ọmọ yẹn gan ni. Mo dẹ̀ mọ̀ pé ó máa ya kí lẹ́nu láti meet MB torí mo mọ̀ mọ̀ ṣe báyìí ní so that a lè mọ̀ wípé èmi náà ní fẹ́ǹsì.
Kọ́lọ́ ń ṣàánú wa, àmọ́ ẹ ṣáà rọra. Tẹ bá ti ń act, ẹ má gbàgbé pé àwa náà born actor ni wá. Gbogbo script yín ó níbi tó máa end sí. Èyí tó bá jẹ́ suspense inú ẹ̀ á padà tún síta.
So ó fi pé mo act fún ẹni gbogbo nǹkan tí mo ṣe.
Ah, èwo la ṣe ní screenplay oríṣiríṣi. Mo kàn fẹ́ kó mọ̀ yín pé kò sí nǹkan tó ní suspense tí audience ò ní mọ ìdí ẹ̀ tó bá yá.
Ìwọ ló mọ̀. Ọjọ́ mò ń bọ̀.
Máa kó wa yọ. Ẹ ló mú yìí, báwo ni ẹ ṣó bínú sórí nǹkan tí mo kàn ní kí n sọ? Ẹ apàṣẹ tíátà ló ń sọ̀rọ̀. Nǹkan tí mo ní kí n sọ fún ẹ ni pé 8 o'clock ni màá débẹ̀ yẹn lọ́la, mi ò dẹ̀ ní lè ṣe night. Àmọ́ dẹ̀ gbọ́ kán sọ pé búkẹ́ àti gbé ní condition, ẹ sọ fún pé apàṣẹ ló fẹ́ bá pàdé set, gbogbo ètò máa ń dánwò yẹn kó má bí mi dán wò. 8 ni màá débẹ̀ lọ́la, kẹsàn-án kó ti wà bẹ́ẹ̀ ní 7:30. Ẹ má worry, má worry. Àmọ́ ti sọ fún ẹ náà, àkáǹtì yẹn ti clear náà, kò dẹ̀ yẹ káwọn èèyàn mọ̀. Kì í ṣe pé mo fi ṣiṣẹ́ ilé lóòótọ́, àbúrò mi ló jẹ́, but mi lè gbà less than 250. Bó ṣe kí production máa rí nìyẹn, so that producer lè dínkù. Àìwọ́n náà rí bẹ́ẹ̀. Nǹkan tí mo ń sọ fáwọn Jídé nìyẹn, Actors Guild lẹ́kọ́ kọ́kọ́ tákù náà, gbogbo ìtàn sọ̀rọ̀ producer ẹ̀ sórí tí yẹn bá wọlé o gẹ́gẹ́ nǹkan tí mo ń sọ, tírú àwọn ìta kọ́ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ láti 250, producer reduce because market ò ní lè gbé 800,000 fún producer kan láti lọ ṣe fíìmù àwọn àtọ́tí mọ̀ pé mi gan máa gba 800 lọ́wọ́ ẹ̀. Ẹ̀hẹ́n, ṣó ti yẹ ẹ́ sìn? So producer ló bá fẹ́ fún ẹ, I mean, sorry jàre, market ló bá fẹ́ fún producer ní bíi ₦2 million, ₦3 million, á mọ nǹkan tó fẹ́ fowó lẹ̀ ṣe. Ẹ̀hẹ́n, òun náà ní rush. Bí fíìmù ṣe lè reduce nìyẹn. Ẹ̀ ṣó ti ẹ̀ lọ́wọ́ tí mo débẹ̀ náà, máa bẹ́ everybody sọ̀rọ̀, àti Ọláìyá ni o, àti gbogbo wọn ni o. Àṣẹ ni tí má ti pa ni, torí ẹ̀ náà ṣe ń pè mí lápàṣẹ. All right, no problem.
Irú oníjàngbọ̀n obìnrin wo rèé Ọlọ́run o. Tó bá travel, ọkàn mi á dẹ̀ balẹ̀ bí omi àmù. Àmọ́ tó bá tún ti dé, wàhálà ni. Kíkẹ́ ló má dẹ̀ máa rò pé mi ò ní àdéhùn ni.
Darling. Ò dẹ̀ má bínú náà. Hmm? Ṣé o miss mi ni? Àbí torí pé mi jẹ́ kó lọ bá olórí burúkú oníranù ló ṣe ń ká ṣóṣó látàárọ̀? Ó dẹ̀ ń dí o tí ẹ bá mi sọ̀rọ̀. Darling, I've missed you now.
Oya, ó dẹ̀ rẹ́rìn. Àní rẹ́rìn náà. Yeah. Tell me you love me.
Hmm?
Mo ní kó sọ pé o nífẹ̀ẹ́ mi.
Ṣùgbọ́n I do.
I love you too. Oh, yeah, now cuddle me.
Dádì mi, kí ló wá ṣe níbí?
Kíkẹ́ lọ́mọ, mo wá láti wá tọ́ ẹ sọ́nà. O ò tí ì dódò tó ti máa pọn mi. Wo wóró yẹn, ibi tó ti máa pọn mi tá fọkàn balẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kó o tó débẹ̀, á le gan. Ibi tó ń lọ ò jìnnà, ibi tó máa yà ní pọ̀.
Ibi tí mo lọ ò jìnnà, ibi tí mo máa yà ló pọ̀. Ah, ah. Irú àlá wo leléyìí náà?
Kára má pẹ́ mi o, kọ̀rẹ́ má dà mí láàmú. Ìfẹ́ mi jò ẹ́, ìfẹ́ mi jò bí àtùpàlẹ̀. Kára má pẹ́ mi o, kọ̀rẹ́ má dà mí láàmú. Ìfẹ́ mi jò ẹ́, ìfẹ́ mi jò bí àtùpàlẹ̀. Ẹ jẹ́ ń bọ́ lólùfẹ́ mi lọ, ẹni tọ́kàn mi yàn rèé, ọ̀lẹ́lẹ́ pàdé ẹ̀kọ́.
Wálé, ó dẹ̀ sọ wípé ọmọ àbúrò mọ́mí ẹni Túnjí.
Túnjí, ọmọ àbúrò mọ́ mi ni, ẹbí mi gidi ni ẹ bó ṣe wà ẹ.
How long ló ti travel lọ sí America?
Tó ti wà l'abroad. Ọmọ ó ti pẹ́, ó ti wà mẹ́ẹ̀ ti pẹ́. Àwọn orí torí ẹ̀ ni mo ṣe dáwọ́ fàájì yẹn lẹ̀ wá ní pé gangan ó yà lẹ́nu pé mo lè dá gbogbo ẹ̀ sílẹ̀. Ṣé ẹ máa rí i?
No, èmi kàn wá admire lásán.
Ẹ́.
Ah, òjòwú ni ẹ́. Ó tún jowú ẹbí ẹ.
Mi ò ṣe ní jowú. Sórí bó ṣe rí mi yóò, mi ò lè parọ́ fún ẹ, gbogbo nǹkan ni mo lè fi báyà ṣeré. Bọ́tọ̀ ọ̀rọ̀ ẹ ipò lọ́wọ́ bá pẹ́ wà láàrin èmi àti ẹ̀. Ìjọba pé tí máa hàtì lọ́wọ́ báyìí, gbogbo orúkọ ẹ ló máa wá sí mi lórí. Tábà ní kí n pè fún mi báyìí.
Wàláàtì.
Díẹ̀.
Man, thanks so much. Man, although o ti sọ fún mi lórí fóònù pé reception yẹn máa le, but sórí bí n ṣe dé láti ìlú òyìnbó tí mo wá bá ń bì í, ó exceed imagination mi. I mean, mo really appreciate it.
Wo ẹ Túnjí, ìwọ ni màá tún kí lẹ́ẹ̀kan sí pé o káàbọ̀ sílé ọlọ́ràá.
Ilé ọlọ́ràá dẹ̀ ní tó.
Sórí Nàìjíríà yìí, ìlú tó kún fún àrà tó yín ni. Orin tí orúkọ kan, orin kan gbà táwa school táwa kọ: ìlú mi, ìlú mi, ìlú Nàìjíríà, ó dára, ó lẹ́wà, ó sì ní gbádùn, kò síbi tí mo lè wà lórí ilẹ̀ ayé, èmi kò lè gbàgbé ìlú mi. Nàìjíríà yìí, Nàìjíríà yìí, mi ò lè fi ṣeré.
No. Home is the best, man.
Inú mi dùn lẹ́nu.
Yeah.
Túnjí.
Yeah.
Meet Fẹ́ńsì mi. Kíkẹ́ lọ́wọ́, ẹbí mi gan nìyẹn, mi ò fọ̀rọ̀ ẹ ṣeré o, bàbá ọkọ ẹ nìyẹn.
Nice meeting you.
Same here. Kíkẹ́ ló máa bí.
Hello. Túnjí. Ní kó wọlé, ní kó wọlé.
Kíkẹ́ lọ́mọ.
Túnjí.
Kíkẹ́ lọ́mọ tèmi nìkan.
Oh, Daddy, ó ti ń kùn ún, fẹ́ lọ sùn.
All right, yeah. All right.
Kíkẹ́.
Yeah, Children.
Kíkẹ́. Ẹ kálẹ́ sá.
Kálẹ́ o.
Kíkẹ́, mo ní kí wọ́n béèrè bóyá economics note ẹ̀ bóyá ó pé. Bọ̀ Jọkẹ́, a ní economics lẹ́nu náà. Eh, okay, sorry, mo ti gbàgbé. Okay. Ó dàrú sá. Ó dàrú.
Kíkẹ́ lọ́mọ. Bọ́ síbí. Kí ni mo sọ fún nípa ká kó máa kọ́rẹ̀kọ́rẹ̀? Ẹ́ kí lọmọbìnrin tó wá ṣe nígbà lálẹ́? Kíkẹ́ lọ́mọ. Ṣé tó bá jọmọ rere kò ní dúró léèwé àti copy gbogbo notes ẹ̀? Ó wá ń béèrè economics book lọ́wọ́ ẹ̀ lóru lóru.
Ẹ má bínú sá.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ̀ o. Kíkẹ́ lọ́mọ.
Sá.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ̀ o.
Daddy, ewu ẹjẹ́ ló nǹkan tó ṣe. Kí ló ṣe Jọkẹ́? Ṣé àpòpọ̀ gbé ṣe màá yẹ ló wá ṣe.
Kíkẹ́ lọmọ tèmi nìkan. Mo gbìyànjú títí láti rí ẹ lálẹ́ yìí, àmọ́ kò ṣeé ṣe. Nítorí ẹ̀ ni mo ṣe rán ọ̀rẹ́ ẹ̀ Ọlábísí, olólùfẹ́ mi. Ọlá ní o. Ọlá ní ẹ̀gbọ́n mọ́mì mi tí mo sọ fún ẹ máa wá mú mi lọ sílùú òyìnbó. Inú mi á tún bàjẹ́ tí n bá rántí pé mo fẹ́ fi olólùfẹ́ mi sílẹ̀. Mo ń fi àkókò yìí mo dá ẹ lójú pé mo nífẹ̀ẹ́ gidi gan. Mi ò ní gbàgbé ẹ. Mo dẹ̀ máa padà wá ní ọjọ́kọ́jọ́, ní ìgbàkúgbà láti wá mú ẹ. Ju gbogbo ẹ lọ, jẹ́ kí a ríra lọ́la títí aago 8 kí a tó lọ sí airport. Tèmi ní tiẹ̀ ní tòótọ́, Ọlátúnjí Lawson.
Pẹ̀lẹ́ mi, bó ṣe agbódà.
Fẹ́ lọ ṣe assignment.
Assignment? Níwòye látàná wo lè ṣe assignment? Kíkẹ́ lọ́mọ, ṣé tó o bá ń fi tutorial ẹ̀ ṣe ṣeré báyìí, báwo ló ṣe máa pass JAMB? Eh? Now sit down there and do the assignment. We have a teacher assignment there. Sí omi kọfí mi dà.
Ó wà ní kitchen, sir.
Continue the assignment. In fact, Jẹ́ kí n lọ wẹ̀, kí n múra bí iṣẹ́, màá drop ẹ lọ́nà bá ṣe ń lọ.
But driver máa gbé mi lọ, daddy, ó dẹ̀ ń dúró dè mí ta.
Oh no, that's all right. Oh no, ọ́fíìsì mi náà ni. I'll drop you, màá gbé ẹ dọ́nà. Kíkẹ́ lọ́mọ. Kíkẹ́ lọ́mọ. Kíkẹ́ lọ́mọ. Kíkẹ́. Ẹ gbà mí. Kíkẹ́. Kíkẹ́. Kíkẹ́.
Ọlátúnjí, ó ti bọ̀.
Ah, Kíkẹ́ lọ́mọ. Ah, èmi ni, èmi Ọlátúnjí. I remember you were my first love. I was your first.
Enough! Enough! Please. Tí Wálé bá dé, kí ló fẹ́ kí n sọ fún Túnjí?
What the Wálé, ta ni Wálé? Wálé ló wá wo Túnjí ló ń sọ̀rọ̀.
Túnjí, please leave. Go, please.
As in, o mean pé kí n.
Please go. Please.
As in.
Yes.
Dúró bẹ́ẹ̀. Níbo lo rò pé ò ń lọ? Mo ní ibo lo rò pé ò ń lọ? Wọ́n fẹ́ lọ pọn mi lódò tèmi. Ó fẹ́ wá jí mi lómi pọn. Ó yá, padà lọ sí odò tiẹ̀.
Wo ìwọ mú báyìí fi mí sílẹ̀, mo fẹ́ lọ pọn mi lódò bẹ́ẹ̀.
Mo ní kó padà. Mo náà lè pọn mi lódò tèmi, mo ní kó lọ gbódò tiẹ̀.
Kí ló dé? Daddy mi sọ fún mi pé ibẹ̀ ni màá ti rómi pọn. Kí ló dé náà?
Kò ní dáa fún àti daddy ẹ̀. Wà jáde máa jọ ṣòfò papọ̀ ni. Mo náà lè pọn mi lọ́dọ̀ tèmi. Kí ló dé? Wọ́n ìwọ ọmọbìnrin, lọ ṣọ́ ara ẹ o. Lọ ṣọ́ ara ẹ gidi gan ni o. Tó bá fẹ́ kan ìdí inú iyọ̀, mo ní kó gba odò tiẹ̀ lọ.
Wọ́n ló mọ̀.
Olè, olè, olè! Olórí burúkú, ò tí mọ̀ kankan.
Aláyìí tún ni.
Ah, Kíkẹ́, ojú ẹ rèé.
Àjọkẹ́, mo ń sọ náà pójú mi ò lè tàn mí jẹ. Ó yá, wọlé, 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 ọ̀rẹ́ mi. Hey babe.
Long time no see. Ó ga o.
Ojú ẹ rè.
Padà dìde ká máa lọ. Kí ló ṣẹlẹ̀ náà?
Kíkẹ́, ojú ẹ ṣe ń dán.
Ṣé o gbọ́?
Ẹ̀yin ọmọ olówó ìṣá, èkú ṣe farawé. Ó nìyẹn sìn. Torí mo fẹ́ padà sí school ni mo ṣe ń wẹ̀gbọ́n mi kiri nínú ọ̀rùn burúkú yìí.
Ìwọ ló mọ̀. Level ló wà ń sìn náà?
100 level mo wà. Ìwọ ńkọ́?
400 level lèmi náà wà. Àmọ́ part time ni mo ṣe torí pé mi manage business daddy láti bàbá tó.
Èyí ti kú.
Ti kú.
Nígbà wo?
Ó ṣe díẹ̀.
Ọ̀ mà ṣe pẹ̀lẹ́ gan-an pẹ̀lẹ́. Wo junction tó wà ń bẹ̀, ìjọba ń dúró ń bẹ̀.
Èmi náà máa wá síbẹ̀ yẹn gan, jẹ́ kí n drop ẹ̀ ń bẹ̀, kò sí wàhálà.
O ṣé ọ̀rẹ́ mi. Bọ̀dá mi nìyẹn. Ẹ ṣé mo wá rí ni?
No, irọ́ mi wá rí.
Ẹ̀gbọ́n mi, ẹ káàsán.
Báwo ni ṣe wà pa? Kíkẹ́, mo kàn fẹ́ bẹ́ẹ̀ ni, má bínú ṣùgbọ́n.
Ẹ dúró náà bọ̀dá mi. Ṣé mo Kíkẹ́ rí ni?
Ó màmá explain fún ẹ tó bá yá. Ṣorí kò sí nǹkan kan tí mo lè sọ. Mo kàn fẹ́ bẹ́ẹ̀ náà ni pé kò jọ má bínú, ṣé kí n dọ̀bálẹ̀?
Ẹ kò lè tó yẹn. Nǹkan tèmi ṣàmọ̀ ni wípé ò lóòótọ́. Àìmọye ìgbà ló máa ti promise mi pé wàá wá. Máa ti wá ṣe wàhálà oúnjẹ oríṣiríṣi sílé, o ò ní wá. Àfìgbà tó sọ mí di alágàbàgebè níwájú fiance mi.
Ṣeré, kò sí nǹkan tí mo fẹ́ sọ. O dẹ̀ lè understand, ṣá má bínú. Màá dẹ̀ make up fún nǹkan tí mo lè ṣe tẹ́lẹ̀, jọ.
Akin kọ́ ni mò ń wò yìí. Ta làwọn eléyìí?
Mọ́mì, dádì àti àǹtí Jọkẹ́ ni.
Àní ta lẹ́nì kẹta wọn?
Pẹ̀lú àǹtí Kíkẹ́.
So olórí burúkú tí ò ní jẹ́ kí èmi gbádùn ọkọ mi. Iná mọ yín lẹ́nu. Ẹ ń ṣí èrè ni. Mo ní ẹ ń ṣí èrè ni. Olúbùkún ṣe owó yín papà bí. Olórí burúkú mẹ́rin ọmọbìnrin o. Dúró sọ fún mi. Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro?
Bímpé.
Wọ́n láyàláyà owó ọkọ tèmi Adébímpé wálé.
Bímpé.
Ẹ tẹ̀ sí ṣe introduction.
Kò ń ṣe bẹ́ẹ̀ o.
Ẹ ti fi ìyàwó hàn ìyá ọkọ. Kò ní dà fún gbogbo yín papọ̀.
Thank you. Yeah. Túnjí, mo ti fẹ́ máa lọ ilé, ilẹ̀ ti ṣú.
Aláàgọ́ mélòó now? Eh? The day is still young.
Má bínú, a máa ríra lọ́la.
Oh, láti gbogbo ọjọ́ ìta tí ń date, first time tó máa ráyè sneak out ní o tún sọ fún mi pé o tún fẹ́ máa lọlé. Ah.
Má bínú náà, ó ṣàmọ wàhálà daddy mi ìdẹ̀ fẹ́ wàhálà wọn jù.
Ìyẹn tó máa ń sú mi lọ́rọ̀ èèyàn ọmọ daddy ní ẹ̀sìn yẹn gbagba ó lè yan tó mọ̀ tó. The only condition tí máa fi gbà pé kò máa lọ sí ni pé bá promise pé àtọ́ máa jáde very soon.
I promise you.
Promise.
Yes, I'm jáde.
Okay, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù.
You know I love you very much. Huh?
I love you too.
Ìfẹ́ mi jò, ìfẹ́ Síbi tó lè lọ o, kò síbi tó lè wà. Bọ́kọ̀ ìfẹ́ bá ròkun rọ̀ṣà dandan yìí yóò fàbọ̀ fẹ́lẹ́ bùtẹ́. Káràmá pẹ́ mi o, kọ̀rẹ́ má dà mí láàmú. Ìfẹ́ mi jò ẹ́, ìfẹ́ mi jò bí àtùpalẹ̀.
A kì í gbà kàtà lọ́wọ́ àkìtì. Ẹnìkan kì í gbà lé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Kò sẹ́ni tó lè gba olólùfẹ́ mi lọ́wọ́ mi. I am going to get my babe back.
Débi ń pé ẹ̀mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta. Ó dẹjọ́ torí ìtọ́ Ọlọ́run kò fi adé mi dé mi lórí. Kò fi ọkọ ẹ kò fi lọ́kàn balẹ̀. Ọkọ ẹ ló tún wá fẹjọ́ ẹ̀sùn mi. Bẹ́ẹ̀ ni. Ó lóun mú ọmọ ọlọ́mọ olù bí ẹni máa pa á. Ṣé ìwọ mọ̀ pé ọkùnrin àtobìnrin wọn máa ń ṣọ̀rẹ́ tí ò dẹ̀ ní sí nǹkan kan láàrin wọn?
Kí lẹ wí, mọ́mì?
Bẹ́ẹ̀ ni, ọkùnrin àti obìnrin mo ní wọ́n ń ṣe ọ̀rẹ́ tí ò sí nǹkan kan láàrin wọn. Tẹ̀yin ọmọ ìsinyìí náà la rírí tó yẹ pé ẹ gbọ́dọ̀ rí ọkọ yín pẹ̀lú obìnrin, wọ́n ti ń fẹ́ra nìyẹn. Ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ọwọ́ ta ló ti bá ná? Ó bá gbogbo eléyìí lọ́wọ́ mi. Fọkọ ẹ lọ́kàn balẹ̀ kó jọ torí tọlọ́hun. Ìwọ náà kẹ̀dẹ̀rẹ̀ ò lè jókòó nulẹ̀ kò sì ṣe tóbìnrin ń ṣe nulẹ̀. Èyí kò ṣóúnjẹ nulẹ̀, irọ́ ni, ọmọ ọ̀dọ̀ ló máa dáná. Tó yẹ pé gbogbo ẹ̀dẹ̀ ni mo fi kọ́ ẹ tó dẹ̀ ń ṣe tẹ́lẹ̀. Ó dẹ̀dẹ̀ kan náà ó kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó kàn yí padà. Ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé wo mọ̀ pé kì í ṣe nǹkan tó dáa kí obìnrin kó má fi ọkọ kó má fi lọ́kàn balẹ̀? Obìnrin tí ò bá fi ọkọ ẹ̀ lọ́kàn balẹ̀, èpè ni fáwọn ọmọ ẹ̀ lẹ́yìn ọ̀la. Àwítán oní ọkọ ẹ̀ ń gbóbìnrin. Ṣé wọ́n ká àwọn ọmọ orí oróhùn àti ẹ̀? Mo béèrè ni o. Ó jẹ́ jókòó. Kó má gbé oúnjẹ alẹ́, kó má gbé fún ológbò jẹ. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ òní gbóúnjẹ alẹ́ fọlógbò jẹ. Ìwọ ni kò mọ ohun tó ń ṣe, kó térò ara ẹ̀ pa. Kó jókòó sílé ọkọ ẹ̀.
Màámi, ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, èyí tún jẹ́ kínú Akínọlá máa bí mi sí ni. Mi ń ṣe wèrè, mi ì dẹ́ ń ṣàṣíwín tí màá máa jà kiri gbòòrò. Màámi, Akínọlá fẹ́ pa mí. Akínọlá fẹ́ pa mí, mọ́mì. Ah! Èmi àti ẹ̀ lájọ ń gbélé, èmi mọ nǹkan tó ń fojú mi rí nínú ilé.
Ìwọ ló mọ ohun tó ń fojú ẹ̀ rí. Kí ni tó ń fojú ẹ̀ rí? Ṣé wọ́n ní wọ́n pé tó ń gbọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Má jẹ́ kán pòkọ̀ ọ̀bànújẹ́ fún ẹ. O ò ní gbé ẹ̀kọ́ ọ̀bànújẹ́, ò máa ní gbé mu. Má jẹ́ káyé pòkọ̀ ọ̀bànújẹ́ fún ẹ, ò ní gbé mu torí Ọlọ́run. Má gbọ́ wọ́n ní wọ́n pè, ṣé wọ́n ká ọkọ ẹ mọ́? Orí òun àtobìnrin, orí wọn nulẹ̀. Jọ ń torí ìtọ́ Ọlọ́run mò ń bẹ̀ ẹ́ ni. Ó ṣàmọ̀ pé mi ò lè rò tọ̀rọ̀ kí n má bẹ̀ ẹ́ sọ, èmi ṣáà mo bí ẹ. Ọmọkùnrin yìí èmi ṣáà kọ́ mo bí. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ ni mò ń bẹ̀ sọ gẹ́gẹ́ bí òbí. Jọ torí ìtọ́ Ọlọ́run, fi ọkọ ẹ kó fi lọ́kàn balẹ̀.
Màámi, ẹ mọ̀ pé yín ti dàgbà. Àwọn ọkùnrin òde ìsìn ò gbọ́dọ̀ máa rìndì fún wọn. Tí yóò bá rìndì jù, wọ́n á gbé nǹkan gbẹ̀yìn olúwẹ̀. Èmi mo mọ̀ ìyà tí mo jẹ́ lórí Akínọlá kó tó di nǹkan tó dà yìí. Ó wá lówó tán, ó wá ní pé Adébímpé kan ò mọ̀ ọ́ ṣe mọ́ o, ó wá ń gbé ọmọ olòṣì ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kan wá ń gbé wálé mi. Mọ́mí, ẹ lè imagine tí n bá ti lọ sí London àbí mo lọ sí Dubai, kíkẹ́ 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 kíkẹ́, to the extent that pé àwọn Káyọ̀dé ó ti lọ introduce wọn sí, tí n bá ti lé wọ́n jọ ń jáde ni, wọ́n jọ ń lọ eatery, wọ́n jọ ah ah. Mọ́mí, mi ì lè gbà o, mi ì lè gbà, mi ì tẹ̀lé ní sùúrù yẹn láé láé láé.
Débi ń pé à ń sọ òdẹ̀ tún tẹnu mọ́ nǹkan kan náà. Mo ní gbogbo ẹ̀ ní Akínọlá ló ti ṣàlàyé fún mi. Ó ní kò sí nǹkan kan láàrin òun àtọmọbìnrin. Mo dẹ̀ jẹ́rìí ẹ̀ pé kò lè ṣe é. Kódà ó búra fún mi pẹ̀lú. Lọ́fíìrẹ́ lọ́kàn balẹ̀ torí Ọlọ́run. Má gbóúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ́, mò ń bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, ọkọ mi, ṣàánú mi.
Mọ́mí, ṣé Akínọlá sọ pé mi ò ń tọ́jú mi? Ṣé mi ń fún lóúnjẹ ni? Mọ́mí, ẹ̀ sọ fún mi, ṣé tí n bá lọ sí London àbí mo lọ kọjá ní Dubai, kí wọ́n á so oúnjẹ ní London, kí wọ́n á transfer ẹ̀ sí Akínọlá ní Nàìjíríà ni? Ẹ mọ́mí, Ah, èmi mò ń gbìyànjú o, mo tiẹ̀ ń gbìyànjú ni, mò ń gbìyànjú. Ó kàn ń sọ léè tó wù ní excuses ló ń wá kiri.
Gbẹ́nu sọ́hun kó já sọ ohun tó dùn jàre. Kí ni tó ń sọ tí ò tiẹ̀ dùn lẹ́nu ẹ̀ pàápàá? Mo bèrè ní kí ni tó ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀? N tèmi ṣáà máa sọ fún ẹ ní pé kó tún èrò ara ẹ, kó tún pa, kó yí padà, kó mú ọkọ ẹ, kó ṣe bó ṣe yẹ kó ṣe gẹ́gẹ́ bí ìyàwó gidi. Tó o bá ti wá gbọ́ tèmi, èmi àti ẹ mò ń tuntun sọ pé àjọwọ́ ṣòkòtò kan náà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ ṣáàjọ, ẹ bá mi kìlọ̀ fákíọ́lá o, bí wọ́n máa gbọ́rọ̀ sẹ́yìn lẹ́nu. Kó jọ̀ọ́, kó jọ̀ọ́, kó fi tèmi ṣe ni o. Èmi ò fẹ́ gbọ́ anything nípa ọmọ Kíkẹ́ lọmọ yẹn tó pé tí n bá tún gbọ́ nǹkan tí máa fojú àwọn méjèèjì rí, òun náà tún wá ròyìn fún yín. Ebi ń pè mí o, mi fẹ́ jẹun tèmi, ráyè ẹjọ́ ń pa mí. Àbẹ́ẹ̀ ni fún mi lóúnjẹ ni.
Kò lè tó yẹn, oúnjẹ wà nílé. Ọlábísí, gbóúnjẹ wá fàǹtí ẹ o.
Ọ̀rẹ́ mi, ṣáà máa bínú ẹ kíkẹ́ jọ torí Ọlọ́run, má bínú ẹ. Ọlọ́run kò máa gba bọ̀dá mi lọ́wọ́ obìnrin òṣì olórí burúkú yẹn. Bó ṣe máa ṣe nìyẹn o, bó ṣe máa ṣe nìyẹn, ó ti lè jówó jù. Ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run, má bínú ṣùgbọ́n.
Kí tiẹ̀ lèmi fẹ́ fọkọ lọ́kọ ṣe ẹ́? Akíkàn jẹ́ nǹkan tó yẹ pé mi ò lè gbàgbé bẹ́ẹ̀ yẹn. Ó ti ra ẹ̀mí mi padà rí, mi ò dẹ̀ lè fojú olóore gúngi, àti wípé àwọn ọkùnrin tó ń kù mí gan ti pọ̀ jù. Kí ni mo wá kiri?
Mo jẹ́rìí ẹ.
Mo Jọkẹ́, jẹ́ ká gbàgbé yẹn jàre. Mo fẹ́ kó advice mi lórí ọ̀rọ̀ kan. Ó ṣàmọ̀ wípé Túnjí ti travel out. Ó dẹ̀ mọ̀ pé èmi náà ti pàdé ẹlòmíì tí ọ̀rọ̀ èmi àti ẹ̀ wọ̀. Ló bá dẹ̀ dọ̀jọ́ kọ̀ṣà, ló bá invite mi sí welcome party cousin ẹ̀ kan. Nígbà tá a máa débẹ̀, ló bá di Túnjí. Kí n má fọ̀rọ̀ gùn, Túnjí ò jẹ́ ń gbádùn láti gbà yẹn o.
Ṣé pé family lòun àti fiancé ti sìn?
Family ni wọn.
Èèyàn need láti wà very careful o. You need to be very very careful.
Òótọ́ nìkan tó sọ.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ tó gbèrò gidi ni. Ó ní olólùfẹ́ rẹ̀ àkọ́kọ́ ní Ọlátúnjí kó tó gbòkè òkun lọ. Nígbà tí ó fi padà dé, ó ti ń fi Adéwálé láì mọ̀ pé ẹbí ni wọ́n. Ọlátúnjí wà ń sọ fún ọ wípé ibi tí àwọn fi ọ̀rọ̀ àwọn tì sí làwọn ò tún ti mú un. Ọlọ́mọ méjì mọ́ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan, èyí náà tó ń dọ̀ láàmú pé dandan àfi kó jẹ́yàwó òun. Ìyàwó rẹ̀ atawẹ́rẹ́ náà wà ń bẹ̀ tó ṣe tán àti hàn lé mọ̀ bá fi kọ́ dẹ̀yìn lẹ́yìn ọkọ òun, àbí bẹ́ẹ̀ kọ́? Kíkẹ́ lọ́ máa yìnkẹ́, tó bá kọjú sí ọ kọ́ ọ ta, tó bá kọ̀yìn sí ọ kọ́ ọ ta, tó bá kù wọ nìkan kọgbọ́n orí rẹ kó o tẹ́rù ara rẹ pa.
Kí n tó ẹrù ara mi pa.
Bẹ́ẹ̀.
Irú èèyàn jákujàku wọnú ọmọbìnrin iná. Ó bẹ́ fọ̀ lábàtà, ó wá yọ̀bẹ tí omi náà kọ́ mú kú ni. Ìwọ gan-an làbá máa parí òwe yẹn fún. Ìwọ olè olórí burúkú. Aṣọ tẹ̀lé káwọn náà lára tí wọn bá bá sódò tiẹ̀. Wo sísí mi, ohun tó bá wọ ẹlẹ́dàá ló lè ṣe nu odò yìí. Wẹ̀ ń bẹ̀, fọṣọ ń bẹ̀, kódà gan ṣègbọ̀nsẹ̀ sí i. Ìwọ obìnrin ìtúni, ó ní kí n má wá sódò ẹ, mo yẹra fún ẹ. Ó ò tún fẹ́ kí ọkàn tèmi balẹ̀ ní ọ̀dọ̀ tèmi. Ọkàn ẹ ò lè balẹ̀, Ọlọ́run ní jẹ́ kọ́kàn ẹ balẹ̀. Ó tí mọ̀ nǹkan kan.
Àṣẹ wá rí wàhálà tó ṣẹlẹ̀ location lẹ́yìn. Sórí àwọn kankan wà tó yẹ pé tèmi bá kàn wo location gbà mí á fọ́ ni. Ó dẹ̀ táwọn èèyàn bá invite àwọn girlfriend wọn pé ká máa wo nǹkan táwọn ń ṣe, ó máa ń fọ́ ni sí mi. Girl kan tán ní kó ṣe girlfriend mi. Ṣùgbọ́n èmi náà máa ń hack naturally gan. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní kiss nìyẹn, ọkọ ẹ̀ dẹ̀ wà lẹ́yìn kámẹ́rà. Ọmọ èmi dẹ̀ béèrè tèmi lọ, mò ń tẹ gbogbo ọkọ ẹ̀ òmùgbà tí ó wà kárí de bó ṣe pariwo ni, "Cut, Mr. Director, cut, cut, cut." No, ah.
Oríṣiríṣi.
Ṣé gbogbo nǹkan tẹ̀ ṣe ni ó yá lé máa lọ.
Wọ́n ṣe máa jẹ́ kí yẹn náà mú girlfriend, mú boyfriend ẹ̀ wá sórí set.
Ẹ bó ṣe máa ń rí.
Ẹ kalẹ̀ o, àǹtí Kíkẹ́.
Kálẹ̀ o.
Ẹ̀gbọ́n kan náà ní kí fún yín ní káàdì.
Ẹ̀gbọ́n wo? Mi ì mọ ẹ̀gbọ́n kankan rí, mi ò dẹ̀ need card kankan.
Ẹ̀gbọ́n náà wà lẹ́yìn bẹ́yìn.
Mo ní mi ò mọ ẹ̀gbọ́n rí, kò get out kò ń bì àti wọ́gbọ́n, mi ò mọ̀ ẹ́ rí.
Ẹ̀yà, take it easy. Tí wọ́n bá mẹ́rin, wọn lè ní kó fún yín káàdì. Ẹni tó mẹ́ ló máa ní kó fún yín káàdì.
This is not right. Báwo mo ṣe máa gba card lọ́wọ́ ẹni tí mi ò mọ̀ rí?
Mo bọ̀ wá mú káàdì wọn tí wọ́n máa lọ́n tiẹ̀. Tí wọ́n bá mẹ́, wọn lè send card sí
Bọ̀ wọ́n fọ́ ní ìṣà, báwo ló ṣe máa gba nǹkan tó mo ò mẹ́ni yẹn ló dẹ̀ ń gba card lọ́wọ́ ẹ̀?
Ó má máa ṣe bó ṣe ṣe ẹ̀jà rẹ̀. From Túnjí.
Túnjí. Túnjí.
Túnjí kan náà.
Túnjí. Ta ló ń jẹ́ Túnjí?
Túnjí ló ní kó fún yín káàdì.
Túnjí. Ta ni Túnjí tó? Ta ni Túnjí náà? Mi ì mọ̀ Túnjí kankan náà.
Ah ah. Ó rí pé ìkà, olè, aláìnítẹ́rùn ni wọ́n ọmọbìnrin. Mo ní kó fi ọkọ mi sílẹ̀ fún mi. Mo ní kó fi ọkọ mi sílẹ̀ fún mi kí n gbádùn ọkọ mi. Kí ló dé? Kí ni mo rà ń gbà tí mi sanwó òde jọ? Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ wa, àǹtí.
Ẹ̀yin kọ́ ni Uncle Wálé ni?
Èmi ni.
Tẹ́ máa ń ṣe fíìmù. Ah, in fact, inú mi dùn láti meet yín ní alẹ́ yìí. Mo máa appreciate yín gan ni. Gbogbo fíìmù tí n bá ti rí yín, gbogbo ẹ̀ máa ń rà. Inú mi máa dùn láti pàdé yín lálẹ́ yìí o. Àmọ́ Uncle Wálé, ẹ mọ̀ pé star ni yín. Ọmọbìnrin tẹ́ ń tẹ̀lé yín, ó máa máa dọ̀tí yín káàkiri ni. Ajá lọmọbìnrin tẹ́ ń pè níyàwó yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi bẹ̀ ẹ bá mi bẹ̀ kó fi ọkọ mi lọ́rùn sílẹ̀ fún mi. Ah ah, kí ló dé? Mi tẹ̀rọ ojú àyè mi ìgbádùn ọkọ mi nínú ilé mọ́. Tó bá ń sùn, ogun Kíkẹ́ ni. Tó bá ń jẹun, Kíkẹ́ ni. Tí bá mú fóònù ọkọ mi, tí bá check text messages ẹ̀, gbogbo text message tó wà lórí fóònù ọkọ mi, gbogbo ẹ̀ látọwọ́ Kíkẹ́ ni. Ó dẹ̀ jọ̀wọ́ ọmọbìnrin, jọ̀ọ́ jọ̀ọ́, fọkọ mi sílẹ̀ fún mi, jẹ́ gbádùn ọkọ mi. Kí ló dé? Èmi ni mo mọ ìyà tí mo ti bọ́kọ mi jẹ́, ó dẹ̀ fọkọ mi sílẹ̀ fún mi. Ọbẹ̀ wá dùn tá a dámú ẹ̀fẹ́ bùlà. Ó dẹ̀ jọ̀ọ́, ó dẹ̀ jọ̀ọ́, fọkọ mi sílẹ̀ fún mi. Ah ah, wo, ṣọ́ ara ẹ gidigidi gan ni o. Gbogbo nǹkan ilé ayé mo fi ń báyọ̀ ṣeré, mi ì fi ọkọ mi bẹ́ẹ̀ anybody ṣeré. Nítorí tí ò bá ṣọ́ ara ẹ, tí ò bá ṣọ́ ara ẹ, nǹkan tó ń wá ń di ewùrà wá rí ń di àkọ́ṣù o. Wọ́n lórí burúkú, olè, aṣẹ́wó yìí, wọ́n ní ìranù òṣì.
Àǹtí. Sọ̀rọ̀ náà, ó ṣe sọ̀rọ̀. Àṣẹ rọ́bọ̀ mi ni mo fẹ́. Èmi ò mọ̀ pé rọ́bọ̀ mi ni mo fẹ́. Ǹjẹ́ mi ò ní dẹ́yìn ìdíṣẹ́ tíátà yìí báyìí? Ǹjẹ́ mi ò ní dẹ́yìn ìdíṣẹ́ tíátà báyìí? Bẹ́ẹ̀ kọ́, wọ́n á gbé ìyàwó mi ní gbòkúgbò láìsí ilé o.
Túnjí. Wàlátà báwo ni ṣé ó sì? Kì í ṣe bá dé mi òun ti káàdùn agbílé mi.
Ìyẹn ni pé ìwọ lè fi ọbẹ̀ ìjẹ mi níṣu àbí? Ìwọ àbí? Ok.
Wàlé, ó yẹ kó mọ̀ pé mi ò lè ṣerú nǹkan báyìí náà.
Báwo ni mo ṣe àwọn kò lè ṣerú nǹkan báyìí? Báwo ni mo ṣe fẹ́ mọ̀ sọ́nà? Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Mo rò pé ògùn ẹ ti kúrò lára ẹni náà. Aṣọ òǹgbọ̀ bí agbádá ni ìwà yóò lẹ́ẹ̀bà fiẹ́lẹ̀. Kálẹ̀ mi máa kó tí fi gbogbo wàhálà dára ẹ lẹ́ni. Ṣé mo lè ẹ́bà introduce kí ẹ sí ẹ?
Ẹ jọ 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 torí Ọlọ́run, jọ torí Ọlọ́run. Ṣé sùúrù fẹ́mi ẹ̀ náà? Ẹ tiẹ̀ dúró náà gan, ẹ ti ẹni tó rí nǹkan he tó fẹ́ kú torí ẹ̀, ẹni ọwọ́ ẹ tó ti wá sọnù nǹkan.
Ẹni tó ti sọnù nǹkan yẹn, orí ẹ̀ ò pé ni. Kò má lò ní náà. Torí ẹ ló ṣe bọ́ sọ́wọ́ èmi, mo dẹ̀ láti kú pẹ̀lú ẹ̀. Kò wá lè yà mí lẹ́nu o. Má jẹ́ kí n tẹ̀, wàá dẹ̀ fi tèmi ṣe, wàá fi tèmi ṣe ìgbàgbé ní gbogbo ọ̀rọ̀ yìí. Wọ́n sọ fún mi, gbogbo ẹni tẹ́ bá ṣẹ̀dí láti abroad, ẹ máa ranjú tẹ́ bá ti ráwọn ọmọ lórí screen, ẹ ti máa wo gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ bá yé wọn jẹ́. Èmi náà dẹ̀ ti mí ní o. Mo mí ní òun ló gbọ́ yẹn. Tí wọ́n gan bá ra màlẹ́ ni, tí mi ò bá ra mọ́tò tó tún latest jọ máa lọ pé mi lọ́ máa lè. Actor ni mi o, àwọn èèyàn dẹ̀ mọ̀ mí, wọ́n mọ̀ mí gbòòrò worldwide. Oní tíátà ni mi ò dẹ̀ lè polójú. Kò sí family náà tó ti ń bọ̀, máa bẹ́ orí ẹ̀ dànù. Táwọn ọmọ ìgboro á tún support mi, kí ló fi rẹ̀ pè náà? Wọ́n máa bá mi du obìnrin, wọ́n máa bá mi du obìnrin. Ah, jẹ́ kó rí ẹ lọ pé o, jẹ́ kó rí ẹ lọ pé o.
Ẹ wá, ọ̀gbẹ́ni, jẹ́ sọ fún mi fún ẹ. Fine, Lóòótọ́, èmi ni mò ń fẹ́ Kíkẹ́ tẹ́lẹ̀. You see, so tí n bá wá fẹ́ gbà padà lọ́wọ́ ẹ, kò lè cost me ní anything. This is childish, man. Máa lo a more mature rule. This is rubbish. Ọmọdé ló ṣe irú eléyìí.
Ṣé o pé torí family ta jẹ́ ni? Torí family ta jẹ́ ni o. Mi ò lè bá lọ́ọ̀tà kí irú ẹ̀kan kó fi káàdì gbà mí láyà. Màá ní káwọn ìyàbọ̀ ẹ̀sìn bò ni. Kí ló fà gbọ́ yẹn náà? Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, gbogbo olùtò rò pọ̀ lọ tó ń jẹ́ lójú yẹn kò tó kankan níwájú Ọlọ́run ọba. Tí n bá gbé pálí mi wọlé tó bá lù lọ́wọ́ kan lásán, ìwọ gan wàá fowó ṣó mi ní ọdún ẹlẹ́dàá gbọ́. Ó dẹ̀ máa difficult fún ẹ kí n tó lè fẹ́ ní autograph lásán bó ṣe jẹ́ family mi. Màá máa jẹ́ kó yẹ pé mi ò mẹ́rí. Kí ló fi mí pè náà? Ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o, kò dẹ̀ fi ọmọ yẹn sílẹ̀. Tó bá fi sílẹ̀, tó bá fi sílẹ̀, èmi mò ń bẹ́ẹ̀ fáwọn máa bẹ́ẹ̀ níná tán bí owó wàá gbà.
Ẹ ṣàfarabalẹ̀, Mr. Star. Tó bá mind, lọ bọ́ síta kó lọ máa dán. Tó yẹ bẹ́ẹ̀ kúrò nínú ilé mi.
Ṣo fẹ́ lù mí ni?
Gbé star ẹ̀ bọ́ta.
Ṣo fẹ́ lù mí ni sẹ́ẹ̀? Máa wọ ní tíátà fẹ́. Ṣo fẹ́ lù mí ni? Ó gbà ọmọ alágbèrè. Ṣo fẹ́ lù mí ni?
Gbé star ẹ̀ bọ́ta.
Ṣo fẹ́ lù mí ni?
Máa bò ẹ́.
Wàá bò mí, wàá bò mí. Láyé láyé ẹ máa fọwọ́ kàn mí, wàá gba nípa nínú.
Star.
Irú ayé wo lèmi wá wá báyìí ní Olúwa o? Ǹjẹ́ Túnjí lè ṣerú nǹkan báyìí ṣá?
Olórí burúkú ọkùnrin yìí tún ni. Ṣó fẹ́ kíyàwó ẹ̀ pa mí láìpẹ́ ọjọ́ mi ni? Ọ̀ràn máa wà ń bẹ́ o. Kí ni wàhálà ẹ̀ sìn?
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Ṣé kò lọ ni?
Ó ń ring, ó wọlé sọ̀hún, kó gbé mi.
Kí ló wá lè ṣẹlẹ̀? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, bọ̀dá mi. Bóyá kẹ́ fi landline pé kò ṣáà ní landline number yín lọ́wọ́.
A bright idea. Kò ní lọ́wọ́.
Ah. Ẹ káàbọ̀ mọ́mì fún mi. Ẹ kú àtàárọ̀. Ẹ kúlẹ̀.
Bímpé, báwo níbi tó lọ?
Hello. Hello.
Hello.
Ìwọ bọ̀bọ̀ ìtú ni. Ó ti mọ̀ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìtọ́jú ló ṣe wá ń pè mí sórí landline. Ọ̀rọ̀ ni kí ló dé náà?
Kíkẹ́, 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 dúró, dúró, má cut jọ. Èmi ni, èmi ni, má cut mọ́ mi létí jọ. Mo fẹ́ wá bẹ́ẹ̀ ni. Ọ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú jọ ẹ. Bóyá kí n wá sílé ọ̀dọ̀ ẹ. Ẹ bí ìrọ̀lẹ́ ọ̀la ṣá. Ó ṣe jọ, ó ṣe, ó ṣe. Thank you so much. Ó ṣe.
Báwo ni bọ̀dá mi? Kí ló sọ?
Ó ní pé kí n máa bọ̀.
Yes!
Kí wàá ló ṣe gbogbo àwọn fóònù tí nẹ́tíwọ̀kì yóò dá o? Bóyá kí n lọ lo fóònù ìyàwó mi.
Okay.
Bímpé, mo fẹ́ mé ikọ̀ ọ̀kan kò dẹ̀ lọ.
Kò sí problem. Aṣojú èmi àti ń lọ́la. We shall see.
Ọ̀kẹ́rẹ́ bá gorí Ojú ọdẹ àdá o. Bọ̀kẹ̀rẹ̀ bá gorí ìrókò, ojú ọdẹ àdá ẹ ò porogodo. Bọ̀kẹ̀rẹ̀ bá gorí ìrókò, ojú ọdẹ àdá o. Bọ̀kẹ̀rẹ̀ bá gorí ìrókò,
Ẹ wo, torí ṣáájọ kò má bínú. Mo fẹ́ kó fi yá mi irú bí ẹni pé èmi ni mo ṣe sẹ́, ṣùgbọ́n.
Mo ti gba gbogbo ẹ̀kọ́ sí wàhálà ní. Jẹ́ ṣe wà right. Yeah. Okay, madam máa rí yín later. Okay, take care.
Akin. Wá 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 ń bí báyìí. Kí ló ṣe tó dẹ̀ ń rìn dì? Wo, wọ́n ti fẹ́ máa lọ. Kó tètè kó lọ ṣiṣẹ́ ẹ̀ ń sìn sìn.
Àwọn ni àbí?
Àwọn ni, àwọn ni. Yá, tètè tètè.
Aṣọ mi tí ẹ tutù báyìí. Àbájọ tó ṣe nira láti dé. Ṣé nígbà tọ́rọ̀ mi ti bàjẹ́ mo tó wá ráyè wẹ̀ lódò?
Níbo lẹ ń lọ? Mo ní ibo ló dà? Akínọlá, àṣàpè mẹ́ta nu yàrá yìí. Ṣé ò gbọ́ mi?
Wọ́n mọ̀ bí ṣọ́ra ẹ̀. Ṣọ́ra ẹ o, Bímpé, ṣọ́ra ẹ o. Má kọ́ bọ̀ mi lẹ́nu kí má bàa jẹjẹ. Wọ́n ka yẹn burúkú yìí. Oníṣẹ́ ti jẹ́ o. Oníṣẹ́ ó ti jẹ́.
Kí ló mú ìpò oníṣẹ́ mi ti jẹ́? Kí ni mo ṣe?
Ṣòrí, àdúrà kan ni kó máa gbà wípé kí nǹkan kan má ṣe ọmọbìnrin yẹn. Bímpé, tí nǹkan kan bá ṣe ọmọ yẹn, tí nǹkan kan bá ṣe ọmọ yẹn pẹ́rẹ́, wà pẹ́lẹ́ wọn jù wọ́n lọ. I promise you that.
Ta ló sọ fún? Akin!
Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ikú ń pa wọ́n. Gbèlè ń ta sí ọpọlọ.
Ọlọ́run má jẹ́ obìnrin yóò fi wàhálà parẹ́. Ariwo buabuabuagba kílẹ̀ ń bá káàkiri ní ẹ bàbá tẹ̀sẹ̀ para yín ni.
Mo bẹ̀ orí mi kí wá mi má ta kò mí o.
Bàbá mi rẹ̀ ṣí gẹ̀ẹ́tì jọ! Ayé ṣí gẹ̀ẹ́tì! Àbójú ìfẹ́ ìfún mi fẹ́ jáde.
Ẹ sọ tẹ́lẹ̀ pé ń jáde. Wàhálà kò mà ní ó pa láìsí wọ́ta o.
Tá a bá bímọ.
Ìwà ló ń gbé ní dúró lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Ọ̀gá méjì o kò lè darí ọkọ̀ kan. Ọ̀gá méjì o kò lè darí ọkọ̀ kan lẹ́ẹ̀kan ṣoṣo. Ọ̀kẹ́rẹ́ bá gorí ìrókò ojú ọdẹ yàdá o. Ọ̀kẹ́rẹ́ bá gorí
Ayé o, Ọlọ́run má jọ̀bìnrin yìí ó parẹ́. Ariwo ni lójoojúmọ́, èèyàn wá náà léyìí kó ní ìsinmi rí. Èló ní ń gbà lóṣù gẹ́ tí wàhálà pọ̀ sí má tí má yọ ákí ákí ákí. Bẹ́ẹ̀ yẹn bá ń ṣerú eléyìí náà, ẹ̀mí rẹ̀ ò lè gùn. Ìgbà mélòó ló kù tẹ́ lò láyé tẹ́ ń wẹ̀wù? Idiot.
Ayé mi, ibo l'Akínọlá tún lọ báyìí? Ó fẹ́ bọ́mọ lórí burúkú yẹn, ó tún lọ bá. Ok. Ah ah. Olóhùn, kí la kí fẹ́ tí mi ń fún? Kí ló fẹ́ tí mi ń fún? Bẹ́ẹ̀ ni mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ṣe yẹ kó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ o. Ó tún wá lọ báyìí, ó tún lọ fẹ́ mọ olóbọ́mọ lórí burúkú yẹn. Aṣojú mi àti ilé ìdíjẹ gbọ́. Èmi ò ní gbà o, mi ní gbà rárá ni mi ní gbà. Wọ́n kó ṣubú ọ̀rọ̀ náà jọjọ́ kọjá. Move!
Nígbà tí èsì mi nìkan, orí mi ò sì burú. Mo bímọ méjì, méjèèjì sì ti lọ lójú ẹ̀mí mi. Èyí tí mo tún wò rèé tí mo fi jẹ ní kejì, òun náà ní rẹ̀mí lẹ́kọ̀ọ́ mi. Èèyàn kan wá wò mí ṣoṣo, ó lóun ó gbà pa lọ́wọ́ mi lójijì. Ẹnikẹ́ni tó ṣe irú eléyìí fún mi, bálálẹ̀ bá ní ó dáa fún aláàárọ̀ òní tí ó ṣe yìí. Ikọ́ kan báyìí lọ́mọ wọ̀ yọ o. Mọ́tò bá bí gbà ọmọ kò ní kú kan, onítọ̀hún ò ní rọ́mọ rí gbẹ̀yìn ẹ̀.
Ẹ mọ́mì, ẹ wò mà, ẹ wò mà, ẹ wò, ó ti tó bẹ́ẹ̀ yẹn mà. Ṣe rí ẹ nípò tí ẹ Kíkẹ́ wà ẹ, àdúrà ló yẹ kẹ́ máa ṣe. Ẹ má ṣe pé. Ah, ẹ wò mà, ẹ̀yin tẹ́ jù wá lọ náà lẹ sọ wípé orí bíbẹ́ òun kọ́ léegun iná orí. Pé yóò lè sọ pé kí nǹkan tó ṣe kó kúrò ń bẹ̀. Ẹ jẹ́ apawọ́pọ̀ ká máa wá bí ara ẹ ṣe máa yá ni.
Kí ni mo ṣe? Ta ni mo ṣe? Tó ní àfi tó bá bà mí láwọ̀ jẹ́ ó tó lè jàre mi. Kí lè ṣe mí? Kí ni mo ṣe?
Wo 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 wo, Kíkẹ́, mo ti sọ fún ẹ, mo ní kò yé máa lament, ẹ yí máa sọ ìsọkúsọ síra ẹ. Ah, àdúrà tá à ń gbà ni pé kára ẹ yá. Mo dẹ̀ ti ṣe arrangement bá a ṣe máa gbé fly lọ sílùú òyìnbó. Ọ̀hún dẹ̀rẹ̀ wọ́n sọ pé wọ́n máa ṣe surgical operation fún ẹ, everything máa dẹ̀ máa wà okay. Àdúrà tí a kàn máa gbà ni pé kọ́lọ̀ ṣọ́ ẹ lọ, kó dẹ̀ ṣọ́ ẹ bọ̀ láyọ̀ àtàlàáfíà. Sórí tó bá fi máa dé ilé ọba tó jó ẹwà lóbùkún lọ́rọ̀ yìí máa já sí.
Bọ̀dá mi, ẹ ṣọ́ ẹ pé ojú yìí ṣì máa dán padà báyìí.
Gbàrọ̀ lójú ọmọ mi ó dà padà torí wọn bá tèèyàn jẹ́ rí, wọn ò sì pé kí tẹnìkan mọ̀ dáa, ó di dandan kojú rí ọ̀dà padà. Gbogbo èèyàn kéèyàn, ẹ̀dákẹ́dá tí bá ń rò lọ́kàn pé ojú ọmọ mi ò ní dá padà, Ọlọ́run ó bó tọ̀ náà làwọ̀ jẹ́. Akákéńgbé ìdán o.
Ẹ o mama, ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ má kí mama. Ẹ mo fẹ́ sáré yọjú sí dókítà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, má ṣe pé mọ́. Ṣe má ṣe pé mọ́. Mo fẹ́ dọ́dọ̀ dókítà.
O ṣeun o, iná ọmọ ò ní ju ọ o.
Àmín, àmín.
Ṣe ma.
Ṣe yẹn o. Kíkẹ́ lọ́mọ, ọkọ rẹ tó pọ̀ ń fẹ́ ń kọ́ ó ń ṣe àtà tó ọlọ́ọ̀fẹ́, ṣé kò gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ọ ni?
Mo gbọ́, kódà ó wá màámi bó ṣe gbowó Yorùbá tó sọ wípé ká díjú, ká ṣe bí ẹni kú, ká wá wo ẹni tí ó sunkún. Wọ́n ní ká bùrìnbùrìn, ká fẹsẹ̀ kọ, ká wá wo ẹni tó ṣe ní pẹ̀lẹ́. Adéwálé tí mo gbójú òkú lé òjẹ ní àgbà. Ẹlẹ́yà ló wá fi mí ṣe níbi ìlànà. Ó bú mi, ó dára sí. Adéwálé sọ wípé òun ò lè fi abirùn ṣèyàwó.
Wálé lòun ò lè fàbírùn ṣe ìyàwó. Ẹ́ Wálé sọ fún ọ pé òun ò lè fàbírùn ṣe ìyàwó. Èyí ò ní pé gbà pọ̀jù là á mọ̀ rẹ̀. Òun rèé o, jọ rántí òwe tí mo pa fún ọ lọ́jọ́ sí, tí mo ní bàbá kọjú sí ọkọ ọ̀tá, kíkẹ́ lọ máa yìn kẹ́. Mo ní bàbá kọ̀yìn sí ọkọ ọ̀tá, tó bá kú ọkọ borí, mo ní o tẹ́rù ara rẹ̀ pa. Òun rèé o. Ẹ pẹ̀lẹ́ sà, èmi rèé.
Ẹ bàbá, níbo ni ìyá ìdágbére fún yín pé òun lọ láàárọ̀?
Ìyàwó ń bẹ̀.
Kí ló ń ṣe yín báyìí? Ìyá mélòó ló wà nílé?
Kò yé mi náà ni.
Ìyàwó mi.
Ǹgbà tẹ́ ẹ sọ ni ṣe rí ngẹ́lẹ́ tẹ jáde láàárọ̀ tẹ wakọ̀ làwọn náà sáré wọnú ilé jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ ni wọ́n sáré jáde padà, ni wọ́n fa kọ́kọ́rọ́ ọkọ̀ yọba, ni wọ́n tẹ̀lé ọkọ̀ mọ́lẹ̀ jáá, ni wọ́n dá gòkè gbáà. Èmi ti rò pé wọ́n lè yín mu ni, ṣé wọn ò mú yín ni?
Láàárọ̀ tí mo jáde yẹn, ìyàwó mi tẹ̀lé mi.
He drove.
Ah. Látàárọ̀. Ibo ló wá gbà? Ibo ló wà?
Mo ẹ̀ padà wọlé náà ni.
But àtàárọ̀ lè bá ti jẹ́ kí mo kó tẹ̀lé mi náà. Látàárọ̀, ibo ló wà látàárọ̀?
Ẹ́ Daddy, picture mummy kọ́ ló sí mi.
Ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ lójúnà márosẹ̀ Èkó sí Ìkòròdú. Ní báyìí, ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ ní dédé aago 10 àárọ̀ òní ní ojúnà márosẹ̀ Èkó sí Ìkòròdú. Plate number ọkọ̀ náà ní BJ 375 FK, Black Montero Jeep, nínú èyí tí àwọn abánikẹ́dùn gbé arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adébímpé Akínọlá lọ sí ilé ìwòsàn tí ó wà láàárín ọ̀nà náà. A rọ ẹnikẹ́ni tí ó bá mọ arábìnrin yìí rí kí ó yọjú sí wọn ní ilé ìwòsàn yìí, Bọ́lákúnmi Memorial Hospital. Ìjọba àpapọ̀ ti pa á láṣẹ fún.
Ọ̀gá.
Daddy, kí ló ṣẹlẹ̀? Daddy, kí ló ṣẹlẹ̀? No, Daddy, kí ló ṣẹlẹ̀? No.
Àwọn mix up wà bẹ́ẹ̀.
Picture mummy ní lórí TV náà.
Ẹ but ìyàwó mi kọ́ yẹn.
Ah! Daddy, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀?
Bí nǹkan kan ṣe mummy ṣùgbọ́n.
Kí ló ṣe wọ́n?
Kọ́kọ́rọ́ dà ọ̀gá ọkọ̀ ọ̀gá kọ́kọ́rọ́ dé. Kọ́kọ́rọ́ ọ̀gá o.
Ah, o Wálé, honestly, o gbádùn. So pẹ̀lú bó ṣe wá bíjọ́ yẹn tó pariwo tó fẹ́ fa roof mi lẹ̀, anybody tó bá gbọ́njọ́ yẹn á rò pé ó really love ọmọ yẹn ní ṣá.
Ẹ lọ love ìfẹ́, ìwọ gbọ́ nípa ìfẹ́ ti tán rí.
Ìfẹ́ ìwọ ló ń tán?
Ìfẹ́ ń dọ́gbọ́n ni, ọlọ́ọ̀rẹ́ làǹgbọ́, ìfẹ́ ń dọ́gbọ́n ni. So ìwọ ti ẹ̀ mọ̀, ah, in fact, mo ṣe mọ̀ ẹgbẹ́ actor ni mi ni èmi ká ṣe mọ̀ ni. So o mọ̀ kí wọ́n wá àtijọ́ yẹn ni.
Ah, so wo mọ̀ pé àlùwàlá olóńgbò tèmi ọgbọ́n àti kẹrẹ jẹ ni. Ah, dúró, owó fíìmù ìfẹ́ ọ̀dàlẹ̀. Èmi mo ṣe torí ẹ̀ mo ṣe ní kó máa wò ó, tí má ti ń release film máa wò ó, wà lè máa kọ́gbọ́n kan àbí méjì ń bẹ̀. Sórí bí mo ṣe wọ́ bí yẹn báyìí gbà báyìí, mo ti wò pé kí ni mo lè ṣe o, tí máa halẹ̀ mẹ́ gbà gbà tí mo kó fún ẹ yẹn, mo mọ̀ pé wàá padà lọ bá ọmọ tìbí pé kí ló dé, bọ̀bọ́ yìí threaten mi ló ń bẹ́ fa wàhálà o. Àgbà ni, ah, bọ̀bọ́ yìí love me. Nǹkan tí mo ṣe kó gìrìgìrì bọ́ ẹlẹ́dàá tí ẹ̀yàn ẹ̀ nìyẹn. Mo dẹ̀ rí pé work straight. Èmi ẹ̀ ti ń lo owó bẹ́ẹ̀ yẹn, èmi tí mo ti mọ owó bí tí gbogbo ẹ̀ máa end sí. Ah, máa dúpẹ́ lọ́wọ́ orí ìyá ẹ̀ kò yẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tèmi náà tí mi ò jẹ́ fábíọ̀rùn.
Owó ló fi gbà lọ́wọ́ ọmọ yẹn, jẹ́wọ́. Jẹ́wọ́.
Ó ṣe wàá rí nǹkan tí mo máa bọ́ lọ́nà dúpẹ́. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sórí nǹkan tó dùn nú mi jù láyé ni pé bí mo ṣe bẹ̀rẹ̀ báyìí, ká ní nǹkan yẹn lọ work ni, màá sì fẹ́ bẹ́ẹ̀ o, màá fẹ́ bẹ́ẹ̀ kí ẹnu ẹ̀ yí sẹ́yìn báyìí, màá fẹ́ bọ́tọ́ mi bá tẹ kínní yẹn tán, màá yí padà. N tó dùn mọ́ mi ni pé ṣé ₦2 million yẹn, ó sáyìn náà, ó dẹ̀ fọwọ́ rẹ̀ fún mi kó tó di pé wàhálà yìí dé.
Wàláì wàlátà, ó lè ní ẹ, ó lè ọ̀fọ́n burúkú. Ah, ah. Hey, ìwọ tún lè gan.
So ìwọ lè pè mí lólè, ìwọ lè pè mí lólè, ìwọ ti gbà pé àwọn bàbá wa lèmi jọ ni, àwọn ni mo fi wá jọ, torí ẹ̀ mo ṣe wùwà báyìí. Ìwọ ọmọ pẹ́ kan náà, àwọn ẹ̀gbọ́n wa ló jọ ni, àwọn ẹ̀gbọ́n wa méjèèjì kò sí tó fi wá jọ. Ìwọ Babalọ́ládé, ah, tó bá rí owó báyìí, ìwọ ò sí nílé nígbà tó wà lábúrò tí àgbàrá òjò wọlé báyìí, tó dẹ̀ ń gbé ọmọ lọ báyìí, tó ń gbé owó lọ báyìí, tí Babalọ́ládé fò mú owó báyìí, àgbàrá òjò ti gbé first born lọ́kàn tó padà débẹ̀. Ah, àbádìmẹ́rù àdìmẹ́rù ò bá ṣiṣẹ́ ní láyè kó fún yàn lówó tí mo bẹ̀rù ẹ̀ sí nìyẹn láyé mi.
Ìyẹn ló wá fi rọ́ǹgù, èmi ò burú tó wọ̀ o. Ah, èmi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ fẹ́ni tèmi love. Ah.
Ah, àìsí náà ni ó jẹ́ ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ṣó ṣe wá rí tó wá bí mi inú jù, tó yẹ pé tí ẹ̀ máa ṣe pé kéèyàn manage ẹ̀, bá tún lọ bá lọ hospital, mo kọjá yé mi, tó bá bẹ̀rẹ̀ sí níbẹ̀ mi. Ẹ wáyé ìyàwó Ọlọ́run lè ẹ lọ́ọ̀kù rẹ̀ lọ́kùn mọ́ fi ní rẹ̀ gbàmígbà ṣòro. Mélòó ló gbọ́nà tí mo sọ ẹ̀jọ́? Mélòó ló gbọ́nà ẹ̀?
Wọ́n ló mọ, èmi ò gbọ́ tó sọ.
Ibi tẹ́lẹ̀ lọ sí báyìí Ọlọ́run rẹ̀ kí ló ṣe yóò kí sí mi. Mo àwọn sọ nígbà tẹ́mi gan nẹnu straight báyìí, tí wọ́n nẹnu bí ìgbà tó fẹ́ mark ìwé lọ́rùn ń gbọ̀n. In fact, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ tó rọ́dún ẹ̀ lọ́mọ Yorùbá já sí. Àwòtọ́ ni bó bá ṣe máa tọ́jú abirùn nìyẹn.
Wà á lè so kíkẹ́ lọmọ ó ti wá dábìrùn níwájú ìwọ báyìí ń sìn ẹ́.
Tí ò bá dabirùn, bóyá kí wọ́n lọ fẹ́.
Ah, mi ò lè fẹ́. Òun fúnra ẹ ti sọ ẹnu ara ẹ sọ fún mi kó ti bọ́.
Ẹ ó bọ́ náà ni.
Yes. Bàbá actor star.
Ìjà ọmọ
Star. Wàláhì ó Ó gbádùn.
wàá kọ̀ láti fún mi Máa wọ mọ́tò dé London. Máa gbé nǹkan mi lọ.
Gbà.
Kí lélẹ̀, Akínọlá?
Kí ló jọ, Adébímpé?
Divorce letter rí náà.
Ẹ divorce letter ni fún ẹ. Wọ́n ní òrìṣà tá a bá fi ọdún 10 sìn tí ò bá gbéyàn, tí ẹ̀ bá fi irú òrìṣà yẹn sílẹ̀ kò bàjẹ́. Wo, mo ti sọ fún ẹ wípé èmi ò lè fi ìbànújẹ́ lórí ayé mi mọ́. Ìpàdé di court.
Akin. Ṣé wo mọ̀ pé kì í ṣe nǹkan tó dáa kí obìnrin kó má fi ọkọ kó má fi lọ́kàn balẹ̀? Obìnrin tí ò bá fi ọkọ ẹ̀ lọ́kàn balẹ̀, èpè ni fáwọn ọmọ ẹ̀ lẹ́yìn ọ̀la. Ṣé wọ́n ní wọ́n pé tó ń gbọ́ àbí bẹ́ẹ̀ kọ́? Má jẹ́ kán pòkọ̀ ọ̀bànújẹ́ fún ẹ. O ò ní gbé ẹ̀kọ́ ọ̀bànújẹ́, ò máa ní gbé mu. Má jẹ́ káyé pòkọ̀ ọ̀bànújẹ́ fún ẹ, ò ní gbé mu torí Ọlọ́run. Má gbọ́ wọ́n ní wọ́n pè, ṣé wọ́n ká ọkọ ẹ mọ́? Ó tàn bí ó tàn. Mo sọ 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 sọ, irọ́ ni kò lẹ́nu mìíràn. Ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ikú palágẹmọ tó ń ṣe jẹ́jẹ́, á ń bọ̀ sí bọ́ sí ọ̀pọ̀lọ́ tó ń jọ rẹ̀ mọ́lẹ̀. Òun rèé, àbó ráyè ẹ̀ báyìí. Ìgbà wo lọ́kọ̀ ìwà nífẹ̀yàwó mi báyìí? Àbó nǹkan ló ti mú ìwé wá pòun ò ṣe mọ́ ẹ. Òun náà rèé sí. Àbí mi ò pariwo tó? Ó tọ́ ń sìn. Ṣé kò kàn?
Wọ́n ní wọ́n fọmọ burúkú fẹ́ kó pàjẹ́, mo dẹ̀ bẹ́ẹ̀ sọ tó, mo bẹ́ẹ̀ sọ tó. Ah! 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 Mami, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá kí sọ̀rọ̀. Ẹ̀bẹ̀ wo ni mo fẹ́ bẹ̀? Ẹ̀bẹ̀ wo mo fẹ́ bẹ̀ sí mo sọ tó? Àbí mi ò pariwo tó?
Ọ̀kẹ́rẹ́ bá gorí ìrókò, ojú ọdẹ àdá o. Ọ̀kẹ́rẹ́ bá gorí ìrókò, ojú ọdẹ àdá ẹ ò porogodo. Ọ̀kẹ́rẹ́ bá gorí ìrókò, ojú ọdẹ àdá o. Ọ̀kẹ́rẹ́ bá gorí ìrókò, ojú ọdẹ àdá ẹ ò porogodo. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́, ikú ń pa wọ́n. Gbèlè tàsé ọpọlọ tó jọra ẹ̀ mọ́lẹ̀ gbọ́. Kórí ọṣọ mi.
Kíkẹ́, I can't believe this. You're looking beautiful.
Thank you. Ọlọ́run máa ṣe wọ́n. Fúnmi, baby, how are you? I missed you. Thank you. Thank you so much. Eh?
Àǹtí Kíkẹ́, mo kí yín káàbọ̀ padà sínú ọlá ńlá yìí.
Thank you, ṣé.
Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé òdòdó tó wà lọ́wọ́ mi, òdòdó ìfẹ́ ni. Àǹtí Kíkẹ́, á wùn mí tẹ́ bá lè fẹ́ dájì wá. Ẹ jọ̀ọ́, ẹ gbòdòdó yìí lọ́wọ́ mi.
Kíkẹ́ lọmọ mi Àyìnkẹ́, gbà lọ́ọ̀ rẹ̀, gba fúláwà lọ́ọ̀ rẹ̀. Nígbà tó o ti lọ láàyè, tó o ti bọ̀ láàyè, gbà lọ́ọ̀ rẹ̀. Ebi wọ ni mò ń wò yìí, baálé mi, ọmọ bíbí ìsarùn, gbà lọ́ọ̀ rẹ̀. Ibùdókọ̀ ayọ̀ tí mò ń gbà ládùúà fún ọ láti yí ọjọ́ yìí, ibẹ̀ ló dé yìí o. Omi tó pọn tí ò ní dàrú, tí ó tòrò kín kín kín, ibẹ̀ lọ wà yìí o. Sọ wá rí àhín, ibùdókọ̀ ayọ̀ ní ọ̀jẹ̀ fún ọ kalẹ̀. Èṣù ò ní lé ọ kú òǹbẹ̀. Ọkọ mi, gbà lọ́ọ̀ rẹ̀. Ọkọ mi, ọmọ onírè ìmọ̀gún rè, ọmọ abúlẹ̀ sowó, ọmọ awúkọ́ gbinrin bí erin tí í fọn, ọmọ agùnfẹ̀ gìrì bí òjò kù nírè. Bí ò sí onírè ń ò roko, bí ò sí onírè ń ò rodò, bí ò sí onírè ń ọ̀tẹ̀ gódógbó ṣáájú. Ẹrú onírè wọn arọdẹ, ìwọ̀fà onírè wọn arọ bàbà, ọmọ ọmọlẹ̀ tí kùn lójú ọ̀run rìnrìn. Baálé mi, ibi ọ̀sán ọ̀sọ́wó yóò sàn ọ̀sọ́mọ, yóò sàn ọ̀sá ìkú baálé ọ̀rọ̀ ọ̀bà kọ ọ̀bà bo, ọmọ ò ní kú mọ́ ọ lọ. Ẹ bàrà yín kalẹ̀, ẹ lọ́ra yín gbó kùtàkùtàkùtà.
Àbí kí ni mo lè ṣe báyìí? Gbogbo ìhàlẹ̀ mi pé kí ọkọ mi má fẹ́ lómi. Pàbó ló mà já sí. Èmi wá di ẹni tí ọkọ ń sá fún. Àwọn ọmọ pàápàá kọ̀ mí sílẹ̀
Gbóná tó ń bá mi jà. Ọ̀kẹ́rẹ́ máa gorí ìrókò, ojú ọdẹ mi wá dá.
Tàbá ń bá ọmọ wí kó yá àgbà, àwí ìgbọ́ òsùn wọn rárá. Àpá tó sùn máa láń lọ lọ́gìnní ń lọ, pé kó lọ gbà.